Wa gẹ́gẹ́ bí ìṣe wa ní gbogbo ìgbà tí a máa ń tọrọ àyè lọ́dọ̀ Mọ̀wòlánà pé ìdánilẹ́kọ̀ọ́ tẹ́ máa ń ṣe fún wa ní gbogbo ìgbà lérí gbogbo tí ó jẹ́ mímọ̀ tó rọ̀ mọ́ Islam, Ọlọ́run níjó sun yín ṣẹ̀ṣà kò ní sún àwa náà gbọ́ àlùbáríkà ẹni Ọlọ́run náà. Níbi tí abádẹ́rẹ́ sàdésà ní ọjọ́ Sunday ìjẹta, 10 of November 2024, à ń bẹ ní Ṣakí pẹ̀lú Mọ̀wòlánà Asadul Waizin. Ẹ wá ń sọ̀rọ̀ kan lọ sà, ẹ wá bá ọ̀rọ̀ débi ọ̀rọ̀ àwọn afá aládìsí, àwọn afá oní mustalah. Ẹ wá sọ hadithu náà pé àmọ́ hadithu tẹ́ ṣàlàyé yìí o, hadithu yìí hadithu marfu'u ni. Ẹ tún wá mú hadithu kan wá sí lẹ́yìn hadithu náà. Lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ tí wọ́n fi ìfẹ́ ń tẹ̀lé wa, àtàníyàn rẹ̀ àti ẹ̀mí tó dáa tó fi ń tẹ̀lé wa, wọ́n wá ní ẹ dákun torí Ọlọ́run, afẹ́kẹ́ bá wa bí Maulana Asadul Waizin náà pé kán bá wa tànmọ́lẹ̀ díẹ̀ sí nǹkan tí wọ́n ṣàlàyé yìí, kán bá wa wọnú ẹ̀ díẹ̀, kí wọ́n bá wa analyse ẹ̀ kó lè yé wa dáadáa. Òun lórí ọ̀rọ̀ àwọn afọ́ oní mustalah, alhadithul marfu' àti alhadithul mursal. Bàbá, hadithu marfu', ǹjẹ́ gbogbo hadithu marfu' pátápátápátá ṣé gbogbo ẹ̀yin sahih tó lálàáfíà pé tó máa ti ní hadithu yìí o, hadithu marfu' ni àwọn afá ti mọ̀ tí ń jẹ́ hadithu marfu', ṣé gbogbo ẹ̀ ló ní àlàáfíà? Bí rẹ̀ ní alhadithu mursal, pé hadithu mursal ní ìjà lè lò gẹ́gẹ́ bí hujja nínú òfin.
الرحيم. الحمد لله رب العالمين على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم، آمين.
Àmín.
Akí gbogbo àwọn ọmọ ya wa mùsùlùmí, kí Ọlọ́run ọba wa kí yín ju bí a ti kí yín lọ.
Àmín.
Akí wa ní kíkí àsìkò tí a wà yìí, kíkí ọ̀la èyí tọ́já sí wípé a ní sáláì má máa kíra wa bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí àṣẹ ti Olúwa, kí a sì máa dára wa lóhùn bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà tọlọ́hun. Kí Ọlọ́run mọ́sá wọlé àná Muhammad kí ó tún mú àánú rẹ̀ nípa bá wa sí jù báyìí lọ.
Àmín.
A kí wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi wa barakatuhu.
Gbogbo àwọn ẹni retí a máa ṣàdúrà fún tí wọ́n ti lọ. Kul huwa Allah, bisimilahi rahman rahim.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد
ولم يكن له كفوا.
Àwọn ẹni retí yóò kù tí a máa tọrọ fún lérí baba alágége tòní àti gbogbo àwọn ẹni retí tó kù láwọn àlùfáà wa láàyè kó wá kọ̀ọ̀kan tí wọ́n rólé àwọn tàná lè ilafi kan, Ọlọ́run bá wa fi wọn lọ́kàn balẹ̀ sí.
Hafidhahullah. Àmín.
Bisimilahi rahman rahim, li ilafi Quraishin.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
A kí gbogbo ìjókòó náà.
Akramakumullah.
Kí Ọlọ́run kí ó ṣàlékún àgbọ́yé àti àlékún àlàyé àti àlékún mímọ̀, Ọlọ́run mọ́sá sí fún wájú báyìí lọ.
آمين.
Ọlá Muhammadu Rasulullah ala sallallahu alayhi wa sallam. Allahumma allimna ma jahilna wa anfa'na bima allamtana ya rabbal alamin.
Àmín. Àmín.
آمين.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí a béèrè nísìnyí, ọ̀rọ̀ hadithun marfu'
Ah,
bẹ́ẹ̀ ni, torí ọ̀rọ̀ tí ẹ̀ ń sọ ní Ṣakí, Ẹ̀ ń sọ̀rọ̀ nípa umuru dúnìyà.
Bẹ́ẹ̀ni sà. Ní Ṣakí. Bẹ́ẹ̀ni.
Ó ti yé báwọn mo ní la yatajawaz sab'ina alfi sana, 7,000 sana, 7,000, 7,000 ni mo ní. Àdíìsì tí ó wá pé bẹ́ẹ̀, wọ́n bá ń gbé olóńgbò yìí lọ sí àdíìsì tó wá pé bẹ́ẹ̀, Kọ́sìm.
Akramakumullah sà.
Àdíìsì yẹn ẹ̀ má di àmì lẹ́sítọ̀ àbá òrìrà.
Akramakumullah.
Àdíìsì yẹn mo wá ní wọ́n ní àdíìsì marfu.
Marfu ni hadith yẹn.
Àdíìsì marfu ni wọ́n wá lọ sí ọ̀ndà dọ̀ìf.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n. So òun ló fa ìbéèrè tí
Bẹ́ẹ̀ni, tí a mú wá lónìí.
Ẹ wá mú wa wípé
Hadithu marfu yẹn, ṣé gbogbo ẹ̀ ní sahih? Ṣé gbogbo ẹ̀ ló lálàáfíà ní wípé Ṣé kò sí dọ̀ífù nínú hadith marfu?
Dọ̀ífù wà ń bẹ̀, o ti gẹ́tì bẹ́ẹ̀ yẹn, dọ̀ífù wà nù hadisu marfu. Bóyá kí a ṣe dìrásà rẹ̀ díẹ̀.
Dàbẹ́.
Àkọ́kọ́ ń bẹ̀ ni wípé hadith marfu ó pín, ó ti yé ọ̀nà méjì iná ló pín lọ́dọ̀ àwọn oní mustalahul hadith. Hadith marfu ó pín sí ọ̀nà mélòó wọ́n pè é?
Méjì.
Ó pín sí ọ̀nà méjì. Naam, almarfu'u sarahatan walmarfu'u hukman. Almarfu'u sarahatan walmarfu'u hukman. Ó ti yé. Abdulkadiri ó ti mú kìnní nkọ́ lẹ́nu. Naam, àkọ́kọ́ ni pé hadisu marfu òun ni ma udifa ila Rasul, hadisi tí wọ́n bá ti fi tì sọ́dọ̀ ànábì
sallallahu alayhi wa sallam.
Ó ti bá wà wá hadisun marfu mẹ́ta nìran yìí wọ́n bá wọn: alhadisul marfu walhadisul mawkuf walhadisul maktu'. Àyè bẹ́ẹ̀ kẹ́ kan lè kéwú.
Bó ṣe rí nìkan.
Ẹ̀hẹ́n, àwa náà ti ka, àwa náà ka lè kéwú bẹ́ẹ̀. Gbogbo yín lálẹ́ sì ti kọ̀sẹ́ni tí yóò gba bẹ kọjá. Naam, alhadisul marfu wa hadisun udifa ila nabi, èyí tá a bá ti fi tì sọ́dọ̀ ànábì òun ni marfu. Walhadisul mawkuf ma udifa ila asahabihi, èyí tá a bá ti fi sọ́dọ̀ àwọn sàábé òun ni mawkuf. Amma al-maqtu'u ma udifa ila tabi'i, èyí tá a bá ti fi tì sọ́dọ̀ tábìí tí èyí sì sàábé lọ́sọ. Ọ̀rọ̀ tí àwọn sàábé bá sọ òun ni wọ́n ń pè ní azar. Wọ́n yìí pe àdìsí ànábì ní azar, wọ́n sì pe ọ̀rọ̀ àwọn sàábé ní àdìsí.
Akramakumullah sa.
Ọ̀gbọ́.
Ọ̀rọ̀ àwọn sọ̀hábà wọn kì í pè ní Ọ̀rọ̀ ànábì wọn kì í pè ní
Wọ́n yìí pè ládìsí. Ẹ̀hẹ́n, òun ló fà á tí mo fi béèrè ńjọ́ kan wípé kí ni azaru sàhábà ń wá nú àdìsí ànábì.
Bẹ́ẹ̀ni.
Ọ̀gbọ́.
Àwọn ọ̀rọ̀ táwọn sọ̀hábà sọ.
Mo ti sọ láì má yẹ gbà.
Àwọn afi sínú ọ̀rọ̀ ànábì.
pé a máa pè wípé àdìsí ànábì sọ pé.
Àwọn sọ̀hábà ni wọ́n sì sọ.
Sàhábà ló sọ.
Akramakumullah.
Irú ẹ̀ ní ọ̀rọ̀ tí ń jọ́ta sọ̀rọ̀ Abúláhábì tí mo ní Abúláhábì ò sí nínú ná Báyìí.
báyìí. Àmọ́ yóò.
Àmọ́ yóò wọ náà ni kìtì sí nínú ná. Táwọn kan takò mí pé ó sì lè wíwẹ̀ Ọlọ́run ṣàlàyé lánàrà ẹ̀ ṣàyẹ́sí ẹ̀ wíwẹ̀ mo ní ẹ má wulẹ̀ ṣàyẹ́sí rẹ̀, ó ti yé báwọn.
Ẹ bá ṣàyẹ́sà
Ẹ má tí ì kanjú torí wípé ẹnìkan ẹ̀dá kan ò tí wà nínú ná.
Lákùn sí tí wà lè jẹ́ náà.
Ẹ̀hẹ́n, sùúrù màánà òun ni kí awusu ulfaham àsìgbọ́ ni kí a máa wí pé ẹnìkan ti wà nù ná, ẹnìkan ti wà lálẹ́ jẹ́nà lára bá kẹ́ inna abi wa abaka fin nar, àwọn méjì ń bẹ nù ná, wọ́n wọ̀ náà ni wọ́n lè ti gba sàtífíkẹ́tì ẹ̀ lọ́wọ́ àmọ́ wọn èdè bẹ́ẹ̀ èèyàn lè gba físà lóye ìbò kọ́ má ti lọ.
Bẹ́ẹ̀ni.
So àwa lè sọ wípé ńgbà tí Alukurani ti sọ pé sáyẹ̀sì lánàrà, a sọ pé kò ní wọná, ó ti sátí lè tí ó wọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí wàá dùn ni.
Ní abúlé
Lábúlàhábì, àmọ́ kò tí ì sí ń bẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n wá láwọn ti rí ń bẹ̀ abúlé ń bẹ̀ nínú mọ́ wá fi sọ́njọ́ náà ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí takò mímu ní kò yé yín ni. Àwọn àdìsí tí ẹ gbẹ́sẹ̀ lé tẹ́ wí pé ọ̀dà àdìsí wo ni sọ fún wa pé abúlé ń bẹ̀ nínú náà?
Bẹ́ẹ̀nu náà.
Wọ́n bá mú wa wí pé Abbas àbí nǹkan.
Bẹ́ẹ̀ni.
Abbas ló ní àdìsí wọn wípé òun sùn lójú oorun, òun wá lálàá rí abúlé ní inú náà.
Bẹ́ẹ̀ni.
Òun á bèèrè lọ́wọ́ rẹ̀ wípé kí ni ẹ̀dẹ̀ tọ́lọ́hún ẹ̀fà, kí ni ẹ̀fà tọ́lọ́hún ṣe fún ọ, àbí kí ni rúkṣọ̀ tí Ọlọ́hun ṣe fún ọ? Ó ní gbogbo ọjọ́ Monday ni wọ́n ọmọ ní kó dá ìyà dúró fún òun, gbogbo èyí òun kàtàkàtà ọ̀rọ̀ ni. Ẹ wá sọ alikiyama di fíìmù bí wàá ti yàn wò fíìmù.
Mo sì fa wọ́n fi àlá ṣe ẹ̀rí.
Wọ́n yẹ fi àlá ṣe ẹ̀rí, àlá ò ṣe jẹ́rìí.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́ẹ̀kejì mbẹ́ ni pé wọ́n kì í fi azar ti sahaba, wọ́n kì í fi jẹ́rìí ìdájọ́ iná fẹ́nìkan.
Sàábẹ̀ yẹn, sàábẹ̀ kan kò lè sọ wípé ẹni ọba ṣe báyìí yọ wọ̀ ná tí àdìsí ànábì ọ̀sọ́. Bẹ́ẹ̀ bá rí inú ọ̀rọ̀ sàábẹ̀ pé Ibn Abbas ló sọ, Sayyidina Umar ló sọ, antil kọ́ ìnafsi yìí.
Nafsi yìí tọ́lọ́hun òwú tá nàbí.
Tọ́lọ́wọ̀n òwí tá ànábì òwí ẹ̀ dànù ọ̀gbọ́.
Akramakumullah.
Torí ẹ̀yin gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tẹ́ ẹ sì wà ní fídì pé ẹ tún wá sí adatul ilm, ó ti yé báwọn. Gbogbo eléyìí lẹ gbọ́dọ̀ kọ́kọ́ mọ̀, yẹnìkan má gbé wọ́n má lé ilẹ̀ fún wa. Àwọn ẹ̀mí mímí sọ wa nísìnyí ilé kó nǹkan tí ọ̀dà bí yàn lé ilẹ̀ nísìnyí ń sàwọ́ ń yẹ̀ wò dáadáa pé só ní value, só kójú owó, só káhá, sọ́jẹ̀ ní òun.
Akramakumullah.
Ó ti yé nam èyí ń nu azaru sọ̀hábà, ó ti yé báwọn. Ẹ̀ ń bọ̀ wá bẹ̀ o pé sáà lè fi sẹ̀rí, sáà lè fi ṣe hújà, ẹ̀ ń bọ̀ wá bẹ̀. Àdísùn mọ̀kú sọ lè ṣe hújà, àdísùn màkàtú sáà lè fi ṣe hújà. So ìran mẹ́ta òun. Àdísùn marfu òun ni a fi tì sọ́dọ̀ ànábì.
Sallallahu alaihi wasallam.
Ó ti yé báwọn.
Bẹ́ẹ̀ni.
Sọ hasanaduhu am lam yasih, sanadu ẹ̀ dání o, sanadu ẹ̀ dání o. Tó bá jẹ́ pé àdísùn marfu ni, ọ̀dọ̀ ànábì ni wọ́n fi tì sí, ọ̀dọ̀ ànábì lọ́lọ́. So òun ni béèrè tó wá béèrè wípé ṣé gbogbo ẹ̀ ńgbà yẹ kó ọ̀dọ̀ ànábì la fi tì sí òun, ṣé gbogbo ẹ̀ lọ́wọ́ wá sahih àbí dọ̀ fún bẹ́ẹ̀ nù rẹ̀? Ó ti yé báwọn. Mo wá pín sí mélòó? Mo pín sí méjì.
Méjì.
Ó ti yé báwọn. Almarfu'u sarahatan, tó ti ó ti kọ́ bẹ́ẹ̀, walmarfu'u hukman. Amma almarfu'u saraha, òun wá ní àwọn asọmọgbè rẹ̀. Ọ̀nà asọmọgbè yẹn bẹ̀ lẹ́ẹ̀tì bá alfi'liya, alqawliya, atakiririya, alkhalakiya, alkhulukiya, asifa àbí. Naam, almarfu sarahatan tí ń jẹ́ fi'liyan, ó ti yé. Òun ni pé ntí kó ń jẹ́ kàwùlíyà, kakọ́ lọ ti kàwùlíyà, òun lọ̀rọ̀ tá ànábì sọ.
Sallallahu alaihi wasallam.
Ó ti yé wa. Àdìsí sábà pé ànábì kan sọ ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bíi pé innamal a'malu binniyat wa innama likulli mrihi ma nawa faman kana hijratuhu ilallah wa hijratuhu, gbogbo èyí ń hadithun kàwùlíyà, ó ti yé wa, marfu'un sarahatan. So it get Ìtàsí mi ń gbà láti marfu'un ni pé wọ́n rọ̀ fáà rẹ̀ lọ bá ànábì pa ànábì lónìí.
Àgbọ́yé.
Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún ṣe rí fún a nísìbà rẹ̀ torí pé ó gbé pẹ́, ó ní rí fún a, ó pójú owó, ó pọ̀ sún wọn torí pé ànábì la fi tì sí.
Sallallahu alaihi wasallam.
So ti get bẹ́ẹ̀ yẹn.
Àgbọ́yé.
Òun nu alhadisul marfu sarahatan tí ń jẹ́ fa'iliya, òun lè yí tí àdìsí kan tí ń sọ pé ànábì máa ṣe náfìlà 11 raka, ìdá aṣara raka nínú Ramadan tá ń pè ní asamu. Ó ti bá wọn pé ànábì máa ṣe 11 raka, so ti get. Omi ní ànábì máa ṣe 13 raka. So irú èyí ń pé bá ànábì ti ṣe ìbádàrí fa'iliyanu.
Fi'liya.
Ó ti yé, ọ̀ndà marfu náà ni sarahatan. Ẹlẹ́ẹ̀kẹta ni tẹkiririya. Tẹkiriri ń ni wípé kí sàábé kan kó ṣe nǹkan kan ká nàbí ó dákẹ́ kó má sọ̀rọ̀.
Kò ló dáa, kò ní ò dáa.
Kọ̀tọ́kọ́dà, kò ní ọ̀dà.
Àmọ́ ànábì wà ńbẹ̀.
Àmọ́ ànábì wà mẹ́. Omi ń bẹ tó yẹ pé ànábì ọ̀rẹ́ rìn ni, tọ́ba yìí ti rẹ́rìn hùn, ó túmọ̀ wípé kò ní sọ̀rọ̀ àmọ́ yọ̀ rẹ́rìn tabazam. Ó ti bá wọn, tọ́ba ṣe tabasumu yẹ yọkàn rẹ́rìn músẹ́ ni. Àwọn ó ti wá mú wípé bí ọba dá ni ànábì ó rojú ni.
Ànábì ó ti.
Èyí tó bá sì rojú àbọ̀mú ìṣàrà wa, ó ti mọ̀ pé ebi ń jẹ́ àtànṣọ ànábì rojú ni, pé irun ànábì wá dìde àmọ́ kò sọ̀ kankan, wàlámù yakul shay'an. Ó ti yé, irú ẹ̀ ni ti amúrù ọmọ aasi. Ó ti yé báwọn, ẹ̀ ọmọ aasi bunu já àbí nǹkan bóyá amúrù ọmọ aasi náà ni wọn rántí ma tí ànábì rán lọ síbi gasuwatu zatu zalazil. Ó ti yé báwọn, bóyá amúrù ọmọ aasi ni bí mọ aasi ni, àwọn tó bá máa kún ọmọ bá ń wíyẹn o, èyí tó bá jẹ́nu ẹ̀ mo ti kà ó ti pẹ́. Ànábì wa rán wọn lọ bẹ̀ ńgbà wá di wípé wọ́n wà lógun yẹn, wọ́n wá ọ wá sùn tó wọn gbọ́ kọ́sìm, ọ wá lálàá ipò òun dànkara.
Ó ti yé ńgbọ́ lára kó ń da nǹkan ara ní ọba tají, ńgbọ́ tají, ó di wípé yóò ṣe ìmáàmù fún àwọn jàmá. Ó ti yé, omi sì ń bẹ lásìkò ni, àmọ́ jásìkò tútù. Òun ní ó sì kírun fáwọn jàmá, òun ní ó jẹ ìmáàmù, òun lọ́ kọ́ ìlú gasuwa yẹn náà. Ó wá ṣe àlùwàlá táyà múmù, àlùwàlá táyà múmù ó wá ṣe. Ńgbà ó ṣe ní ọ̀kan nínú àwọn sàábẹ́ wọn sáré lè gbómi bá wípé, ah, ọ̀gá, omi rèé. Ó ní ẹ máa gbómi lọ. Ó lóun ò lómi. Ó ti yé, ọba sáà àwọn yìí tí wọ́n ń kún, àwọn kan kírun lẹ́yìn, àwọn kan ò kírun lẹ́yìn, pé ah, àti wàá kírun lẹ́yìn tó ní jánábà tó ìjásí pé bá àbárò mi mọ́ ni táyà mọ́mu tó di ọ̀ràn yẹn. Ah, a tún wá sọ fún kò tún wá gbọ́, àfẹjọ́ rẹ̀ sùn olórí. Wọn wá délé, ńgbà wọn délé, ànábì jókòó báyìí, wọn jíṣẹ́ gbogbo ibi tí wọ́n lọ fún ànábì tẹkìrìrì nù. Ó ti yé, ọ ni ọ̀gá tẹ ẹran tẹ̀lé wa, tẹ ẹran ṣáájú wa, báyìí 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 tó ṣe ni ọ fẹ́ ṣe, ọ fẹ́ Ọ fẹ́ sàlùwàlá.
Fẹ́ sàlùwàlá.
Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ ni pé ó yẹ kó wẹ̀ jẹ́nẹ́bà. Tẹ́lẹ̀ máa yí pé bẹ́ẹ̀ yẹn bá ti ní jẹ́nẹ́bà la, ó ní da yèpẹ̀ kó yèpẹ̀ ọmọ àlè dà sára, àlùwàlá òun náà ló fi gbé. Hukumu ti jẹ́nẹ́bà tó wọn fi yàtọ̀ fún ìwẹ̀ ti omi nu. Ọba tí sáyà máa àlùwàlá òun náà ló fi gbé kẹ́ gbígbà wá sára látọ̀ ẹsẹ̀ wá gbé òkè wá da ìpẹ́ sára o. So gẹ́tì bẹ́ẹ̀.
Wọ́n fi èpè gbóra.
Ẹ̀hẹ́n. Náà kí ni mo fẹ́ ló ń bẹ̀ ni wípé Anabi wa ni ma baluki ya Amr èsì ọ bùnà làásì. O ti rántí òun náà ni. Ẹ̀hẹ́n. Amúrò ọmọ àásì náà ni. Mo ti kà á pẹ́, o ti pẹ́. Èsì ọ tí ó fi lo yẹ̀pẹ̀ dípò omi tó sì ní jẹ́nẹ́bà la tó wá kírun fáwọn èèyàn bẹ́ẹ̀. Èyí tó ṣe bẹ́ẹ̀, anabi challenge yẹ bẹ́ẹ̀. Ó wá ní ya Rasulallah, ó ní khashitu ala nafsi aw kama qala. Ó ní ẹ̀rù ara mi ń bà mí ni. Ó ní torí wípé wẹ́dà yẹn ó tutù, òun ò sì lè fomi kanra, tó ń bá fomi kanra yọ affect òun, òtútù ó bòun lẹ́ẹ̀kan náà ni. Ó ti yé báwọn ni lọ́wọ́ á ṣe báwọn. Ó ní yẹsà, ó ní mo rí ń gbẹ́sẹ̀ lé. Anabi ní kí lọ gbẹ́sẹ̀ lé. Ó ní ẹ̀yin náà ní ẹ káyà fún wa tí Ọlọ́run fi rán wípé wala taqtulu anfusakum, pé ẹ má para yín o. Ó ti báwọn wà àkáfù wa ní àtúlà nàfṣí ẹ̀yìn wá fi wọ́n bẹ̀rù kí n má pa ara mi. Ẹ̀wọ̀n ló jẹ́ ń lo yẹ̀pẹ̀ láti fi dípò jẹ́nẹ́bà tí mo sàlọ́ aláṣẹ mo fi kírun fún jàmá. Ó ti báwọn. Anabi kan ọ̀rọ̀ ara yẹn mú sẹ́ni. Ó ti báwọn. Anabi wa sọ, anabi ní nkálukú ọmọ lọ. Ó ti báwọn. Èyí ń ní tẹ̀kìrírí àwọn ní wọ́n wàá sọ fún ọ wípé ló fi ṣe hújà nígbà tí wọ́n náà bá ní irú kéèsì bẹ́ẹ̀.
Tó bá wà lu situation.
Tó bá ń ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó o fẹ́ o lè fomi kára. Ó ti yé báwọn. Ọ wa o sì ní jẹ́nàbà la, ọ wa fi táyà mọ́mù gbé jẹ́nàbà ni àti tọ̀hún. Tábà ní àyè ṣe ebá ní táyà bá rómi nù ni amúrò ọmọ asínà ṣe bẹ́ẹ̀ tá nàbí ó sì wí nǹkan kan, òun náà ń pè ní hadithun marfu'un takririyan.
Nílùú tí irú ẹ̀ bá ń ṣẹlẹ̀ lápèjúwe, àwọn Canada nísìn, snow máa ń pọ̀ mẹ́ gan, téèyàn bá jáde òtútù lè gan yẹn, téèyàn bá wà lórí sóyún bẹ́ẹ̀.
O lè lò bẹ́ẹ̀. So èyí tó fi ṣe kí ni n tá n pín takririyan nù. Àwọn kò di mẹ́ta lọ́ndà sarahatan ni mo pín sílẹ̀ kan. So ọkọ̀ kalẹ̀ báwọn marfu' sarahatan. Ẹlẹ́ẹ̀kẹ́rin ní khalakiya, khalkiya, khalkiya, ìṣẹ̀dá nàbì.
Allahu alayhi wa sallam.
Wọ́n pe àná Muhammad ọjẹ́ ẹni tó ọ̀gá, ọjẹ́ ẹni tí kìíní kan ẹ̀yẹ nàhífù jísìmì, ànábì irun rẹ̀ rí báyìí, ànábì ó fáìn, ànábì iṣẹ́ ojú rẹ̀ fáìn, kìíní kan gbogbo èyí hùn. Èyí tó bá ti ròyìn hùn tẹ́ bá nú àdìsí, àdìsù marfu'un sarahatan khalkiyan, ìṣẹ̀dá rẹ̀ ní èyí wọ́n ròyìn. Èyí tó bá jẹ́ khulkiya, òun ọ̀ máa ròyìn wà nábì.
Allahu alayhi wa sallam.
Ó ti yé báwọn. Bá nábì tí wùwà pẹ̀lú fámìlì ni, bí tí wùwà pẹ̀lú àwọn sàábèrè, bí tí wùwà láàrin ìjọ rẹ̀, bá nábì ti ṣeré ní wà dáadáa, èyí wọn náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sífà. So àwọn yìí wọn lọ báwọn. Ẹlẹ́ẹ̀kejì lọ́ndà marfu, òun ni èyí tí ó jẹ́ hukman. Misalu tí yìí wọn ni pé àyàlá wa Aisha ani kunna na'zil wal qur'anu yanzil. Kunna na'zil wal qur'ani Àwọn máa lo withdraw system nítorí rẹ̀ nu.
yanzil.
A máa ṣe inzal.
Inzal pé withdraw.
Withdrawal method.
Withdrawal method yóò dáa fún ọ, withdrawal method. Ó yẹ pé tí àwọn bá ń ní nǹkan pọ̀ pẹ̀lú anabi, ó ti yé báwọn, yóò Nígbà wọn kò sí ní jẹ́ family planning nígbà náà, yóò Kò sí protection, yóò withdraw pé àwọn máa ń ṣe wal Qur'anu yanzil, al-Qur'anu sì ń sọ̀kalẹ̀ ńgbà náà kẹ̀kẹ́ pé báyà wà yìí ti gé, kò ì sọ fáwọn pé ní táwọn ń ṣe yóò dáa.
Yóò withdraw. Sí protection.
Èyí ń lẹ́ẹ̀ fi ṣe ẹ̀rí fún ẹni tó bá ní withdrawal system ọ̀dà, ẹ wàá fàdí sùn ṣe tẹ ẹ fi ṣẹ̀rí, òun ni marfu hukman.
Akara nǹkan.
So o ti get bẹ́ẹ̀ yẹn? Èyí ń dúró báwọn. Mẹ́tẹ̀ẹ̀ta tọ̀hún tá a wá wí, almarfu, almawkufu walmaktu', o ti ibi tá a ti rí èyí tá ń jẹ́ mawkuf, òun lèyí tá a ní àwọn sàhábì ni wọ́n sọ ọ̀rọ̀ yẹn. Èyí tí ń jẹ́ maktu lèyí tí tábìí sọ, gẹ́gẹ́ bí Imam Maliki, Awza'i, Zahari, àwọn Ibn Hazim, Sufyan Sawri, ó ti yé báwọn, àwọn tó jẹ́ tábìí, ọ̀rọ̀ tí wọ́n bá sọ láti fi dá sí ẹ̀sìn àbí ìdájọ́ tí wọ́n bá dá fúnra wọn láti fi dá sí ẹ̀sìn, òun ni maktub. Ó ti yé. Ṣẹ̀wárí èyí tí ń jẹ́ marfu, òun wá ní sahih, ó sì ní dọ̀if, gẹ́gẹ́ bí n tó béèrè lẹ́ẹ̀kan. Sọ̀híhù rẹ̀ ní tí sanadu rẹ̀ tó bá ti wà mutazil bitawali, ó ti yé báwọn, mutazil bitawali Ila nabi, ó ti an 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 ila nabi.
Bitawali. Lọ́dọ̀ ànábì.
Lọ́dọ̀ ànábì, tí gbogbo àwọn àyìn wọn ó sì jẹ́ àwọn udul, àwọn sèkọ́ọ̀tì, àbí kílẹ̀ máa pè wọ́n, gbogbo wọn, àwọn rìjálù sèkọ́ọ̀tì tí wọ́n fi gbogbo àwọn tó gbà wá tẹ̀ débi ó déhùn, kò sí Ẹni tá a kẹ́fí sínú wa.
ẹni tá a kẹ́fí sínú.
Ó ti yé báwọn, òun ní ń jẹ́ sọ̀híhù mbẹ́. Àmọ́ èyí tó bá ti wà munqati', níbẹ̀ láti rí munqati', nkìtọ́ wọ̀ bá àwọn
sílsílà.
Àwọn sílísílà yẹn, nkìtọ́ wọ̀ bá, ó ti yé báwọn, gbàtọ́ kala kọ́kọ́ tó kàkẹ́ nígbà tí ẹ̀ka kẹta ó dàrú.
Ó dàrú.
Nígbà tí ẹ̀ka kẹta ó dàrú, ẹlẹ́ẹ̀kẹta tí òkun wọn kà kò ní kò lójútùú, ó ti yé, ó tún bọ́ síwájú, ó tún ká èyí tó lójútùú, ẹnu tí ò lójútùú láàrin rẹ̀, ó ti ba àdìsí jẹ́, òun ni ó dọ̀ àfà rẹ̀ ní fìdí dọ̀ if.
Tí sílsílà àdìsí yẹn bá kù díẹ̀ kàtó, tí mọ́tínú yẹn bá dáńgọ́.
Tí mátúnú ẹ̀ bá da, tí sílísílà rẹ̀ kù díẹ̀ kàtó, dọ̀ ìfù náà ni ó jẹ́.
Sáà lè fọ́lọ̀ ní bẹnu mọ́tínú.
Ó ti bá wọn, torí pé àti mátínú àti zanad méjèèjì ni ó, àmọ́ tòun ti bẹ́ẹ̀ bó ti rí òun náà, tí mátínú bá ti wá lálàáfíà, á wà fọ́lù rẹ̀. Nta lè fi fọ́lù ẹ̀ ni wípé tá a bá rí èyí tó wá sọ̀híhù tó ní tó lè bì í dànù, ó ti yé báwọn, iṣẹ́ tá a fi ru làákàyè á wà lò. So ti gẹ́tì bẹ́ẹ̀ yẹn, á wà lò èyí ń dúró ní ibi tá a ti rí dọ̀ yìí fún bẹ́ẹ̀ nù ni. Sọwárí mọ̀ọ́kúfù tá a wí yìí, tá a fi ṣe ìdọ́fà rẹ̀ sọ́dọ̀ àwọn sọ̀hábà lọ́rọ̀ tí wọ́n sọ, bí àwọn Ibn Abbas, bí Sayyidina Umar nkankan táwọn náà sọ ọ̀rọ̀ tí wọ́n dá sọ́rọ̀ ẹ̀sìn, ó ti yé, mọ̀ọ́kúfù yẹn náà, òun náà máa ń wà munqati', ó ti yé báwọn, ń sì máa wà muttasil. Makitu'u náà, òun náà máa wà munqati', ń sì máa wà muttasil.
Ibi sánàdù rẹ̀.
Ibi sanadu ẹ̀, ó ti yé báwọn, yóò ní ìlà.
Kọ̀ọ̀kan.
Yóò ní ìlà náà. Sọwárí tó jẹ́ mọ̀ọ́kúfù yẹn, tó bá wá jẹ́ sọ̀híhù tí gbogbo ẹ̀ dá, tó dá pé dáadáa, ìgbà wo la tó lò?
Ìyín ò ní sàátàrù níyìn o.
Azaru ni. Ìgbà wo la tó wá lò táfi ṣe ìtìjáàjì? Òun nígbà tá a bá rí àdìsí. Òun ni Imam Maliki máa lò nígbà tí ó bá fẹ́ ṣe fàtúwá, tí ó bá dájọ́, tí ó bá rí àdìsí tó gbé ní tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, ó wá àdìsí káàkiri kò rí, ó wá lọ lè rí ọ̀rọ̀ Ibn Abbas àbí ọ̀rọ̀ Abdullahi ibn Umar àbí ọ̀rọ̀ nkankan àbí ọ̀rọ̀ Ali, ó wá rí èyí sẹ́ẹ̀dì tí ó fi wá múlà ákàyè wá, yóò lo amalu sọ̀hábà yẹn àbí káwùlù sọ̀hábà, ọ̀rọ̀ tí ẹni yẹn sọ, òun ni ó pè wá tí ó fi ṣe hujja tó ń jásí pé òun tún gbé pẹ́ díẹ̀, òun tún gbé pẹ́.
Radiyallahu ta'ala.
Àmọ́ tá a bá rí tànàbì tí ẹ yóò supersede ẹ, yóò bí dànù.
Ó bì í.
Ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Èyí ń jásí pé a lè lò.
Wal hadithul maqtu'.
Wàlhadisul maktu, hadisu tó jẹ́ tábìí, Lónìí gẹ́gẹ́ bí wípé Máàlìkì ni Ó lò àbí Ṣáfi'í ló lò, ó ti bá àbí Hasan Basri, Sufiyanu Sori.
ó lò ó. Shafi'i. Uwais al-Qarni.
Ó ti bá gbogbo àwọn àyùn, àwọn Sufiyanu bùnú Uyayna, àwọn àyùn bá wọn.
Tí wọ́n jẹ́ tábì'í.
Nàìjíríà ẹ̀hẹ́n, àwọn àyùn tí wọ́n bá wá lo, tí wọ́n bá sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn ìkáfi ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ wọn ṣe hujja, àwọn àfa aládìsí ní kọ̀ lọ́bẹ̀ àlefilá yuhtaju bí
Hadith al-maqtu'.
Al-ahadith al-maqtu'a, ó ti yé, a lè fi ṣe hujja torí wípé àwọn kọ́ ni wọ́n bá nàbì yẹ máa pa àwọn sàhábà, àwọn bá nàbì, wọ́n fi làákàyè bí ànábì ti ṣe pẹ̀lú bí wọ́n ti rí, àwọn fi ya fọ́tò níta àwọn bá fẹ́ sọ lọ́rọ̀ tó ti. Àmọ́ àwọn tọ̀wọ́n, àwọn ọba nàbì tó dárájà àtàwọn sàhábà gbé pẹ́ ojú ti Ojú tàwọn tábì yìí lọ bí eléyìí wọn ti bó ti rí nù.
àwọn tábì'í lọ. rí lẹ́gbẹ̀ẹ́
Àmọ́ àdísù mursal, sọ̀rọ̀ àdísù mursal ni àdísì tí wọ́n fi tì sọ́dọ̀ ànábì, òun náà ọ̀dọ̀ ànábì wọ́n fi tì sí. Àmọ́ ẹni tí zanadu ẹ̀ ó ti yé, òun náà ní àrùn. Kí láàrùn tó ní ni wípé tábìrù òun ni wọ́n fi sanadi rẹ̀ tì sí papọ̀ mọ́ ànábì. Lápèjúwe, anil Imam Malik, ó ti yé báwọn, kọ́ọ̀l, ó ti yé báwọn, anil Imam Malik, Imam Malik yìí náà an Sufyan Thawri aw an Dhahari An al-Awza'i, tábìlì lòun náà, an nabi sallallahu alayhi wa sallam.
Tábì'í lòun náà.
Awza'i òun ló sọ̀rọ̀ yìí pé anabi sọ báyìí. Sufyan ẹ̀ kí la ń pè ẹ̀ Zahari òun ló sọ̀rọ̀ yìí pé anabi sọ báyìí. Sahari òun ò ní sọ wípé ọ̀dọ̀ sàhábà kan lòun náà ti kó fi ọ̀dọ̀ tiẹ̀ tì sọ́dọ̀ sàhábì kan. Zahari òun gan ni wọ́n lọ ṣe ìdọ́fà kìíní yẹn sanadi yẹn sọ́dọ̀ rẹ̀, sọ́dọ̀ anabi Muhammad. Òun àtànábì náà kò sí wásítọ̀ kan láàrin àmì òun àtànábì má. Èyí tó bá ti rí báni, àwọn àfa aládìsí ni dọ̀ọ́ìfù ni làdísù mursal ló fi ń jẹ́ hadisun dọ̀ọ́ìf, ló fi wà ní mọ́nsílà dọ̀ọ́ìf, so to get La yuhtaju bihi.
La yuhtaju bihi.
Àmọ́ àwọn kan wá tún ní alẹ́ ṣe ìtìjájú pẹ̀lú ẹ̀, alẹ́ fi ṣe hújà tá a bá rí i pé méjì tó di mursal méjì, mursalani àbí tó di mursal méjì tó yẹ pé àwọn kan jù bẹ́ẹ̀ lọ. Nígbà tó yẹ pé Maliki ní ani Zahari ani nabi sa, àtúnwá lè kàn wípé Sufyanu Zawri ani nabi sallallahu alaihi, so to get a rí i pé ó ti di méjì lérí mátínú Hadith ẹyọ kan ni.
Hadith ẹyọ kan. Riwaya bíi mẹ́ta.
Riwaya bíi mẹ́ta ti wá, wọn ni ńgbò tí wá báwọn, ó ti nípanu, ó ti nípanu, a lè lò báwọn.
Now, min babi alhadith mursal, hadith mursal mawdu' ni.
Mọ̀ọ́dún ni.
Hadith mawdu' wa ni hadith tí ó lẹ pátápátá ni, àmọ́ irú situation wo?
Oh, yọ Barakallahu fika ya Qasim. Mistake mo ṣe, hadisu mursal dọ̀ọ́ìfù ni mo fẹ́ pè é, mọ̀ọ́dún kọ́. So barakallahu fika ya Qasim, barakallahu fika ya Qasim. Hadisu dọ̀ọ́ìfù ni mursal, kìí ṣe mọ̀ọ́dún. Mọ̀ọ́dún náà tún wà ṣé àwọn mọ̀ọ́dún tá a wí yìí gan, òun ni sharrul ahadisi dọ̀ọ́ìfà.
Dọ̀ífà. Òun lẹ pátápátá.
Gbogbo hadisi dọ̀ọ́ìfù láyé, òun lọ̀gá gbogbo wọn. Mọ̀ọ́dún ò tiẹ̀ kò tiẹ̀ sọ̀rọ̀ mẹ́.
But àkàràkùnlà Imam Malik ó ní tó bá wá ìdájọ́ tó wá tó wá tó wá tí ò rí, ìmọ̀ ń lo hadith mọ̀ọ́dún inú àwọn ṣáàlè lóru hadith mọ̀ọ́dún yẹn táwọn fi hadith yóò lálàáfíà, ó lẹ pátápátá.
So orí Maliki a máa lo mursal dáadáa, kódà ó wà nù àwọn ẹ̀bà nùmú àtà, ẹ̀bà àdìsù mursal, ẹ̀bà nùmú àtà tí Maliki máa Máa lò, ó wà nùmú àtà rẹ̀, ó ti yẹ láti fi ṣe hujja.
Tí máa lò. Hujja.
So adama òdúhù àdìs, ó ti yẹ wa ntí mú yàn án lọbẹ̀, tí yàn án lọbẹ̀, òun náà ní kọ́ máa rí ọ̀nà kankan mọ́. Àmọ́ tí wọ́n bá fi dájọ́ ìdájọ́ tó bá fi mọ̀ ọdún yẹn, tí wọ́n bá fi dá, tó bá já sí wípé kìí ṣe ìdájọ́ tẹ̀sìn, tí ì bá ṣe ìdájọ́ tẹ̀sìn,
Bí ibo?
Bóyá ọ̀rọ̀ wípé ká ní lọ jímọ̀, ká má wọkọ̀ lọ, tí Ọlọ́lá ju kí awọkọ̀ lọ́lọ́. Wọn a máa di sìn wọn ní àdìsùn màdù ni a wọ́n tó bá fẹ́ lò lè lò. Àmọ́ tó bá ti kan nǹkan tó lọ nípa ti ìbáàdà gangan àbí ẹ̀sìn gangan, ó ti yé báwọn, èèyàn ṣọ́ra fún Hadithu màdù, ó ti yé báwọn.
Hadith mawdu. Akramakumullah.
Ẹ̀hẹ́n, bí eléyìí ti rí nu, so bí mursalu náà ti bóun náà ti rí nu ni.
Ah, alhamdulillah, àdúgbò fún Mọ̀lánà Asadul Waizi. Ọlọ́run jẹ́ kí ara wọn àlùfáà wa pé inú táwọn àlùfáà wa bá wọ̀ yìí, èyí náà tún ń jẹ́ kámọ́lẹ̀ fún àwọn táwọn jẹ́ olùgbẹ́ pé Mọ̀lánà Asadul Waizi náà o, ala kulli fanni ni Mọ̀lánà faddalallahu fannahu. Ọlọ́run jẹ́ àárín yín pé mọ́jọ tán bẹ́sà. Akramakumullah, ní atúnfẹ́kẹ́ bá wọ àárín kan ní bí oṣù mélòó kan tí a ń ṣe hálùkọ́ báyìí náà ni, ẹrú Ọlọ́run tí ó jẹ́ mùsùlùmọ́, Alájà Rukaya Gawat, Ọlọ́run bá wa ṣàlékún kẹfún sí i, tó ṣaláìsí. Ẹ wá ń sọ àwọn ọ̀rọ̀ kan lérí ẹ̀ nígbà táwọn ọ̀rọ̀ kan ṣẹlẹ̀. Ẹ wá tó àwọn question kan tàbí àti kan sáwọn èèyàn pé ẹni tó bá já àfà, mo fẹ́ kẹ́ ẹ bá a dá sí i lójú ọ̀nà dáwà yìí, pé àwọn tí wọ́n pa àwọn sọ̀hábà nàbùwà Muhammad, àwọn tí wọ́n pa Uthman, Umaru, Ali àtàwọn sọ̀hábà míì bẹ́ẹ̀, kódà tí lójú ogun tó jẹ́ pé àwọn mùsùlùmí yìí, ẹni tí wọ́n ń bá jà mùsùlùmí ni, ẹni tóun náà ń bá yàn jà mùsùlùmí ni. Ẹ sọ́jọ́ náà pé àwọn méjèèjì abẹ́ni tó pa wọ́n yẹn, níbo ni ó wọ̀? Ẹ wá ṣàlàyé àwọn tí wọ́n jẹ́ mọ̀júsí inú wọn tí wọ́n ṣe mùsùlùmí, ẹ ṣàlàyé ẹ̀. But àwọn tí wọ́n jẹ́ mùsùlùmí, ààrẹ ni dáhùn. Àwọn fẹ́ kẹ́ ẹ bá wa gòdì bánú ẹ̀, tí wọ́n jẹ́ mùsùlùmí tí wọ́n pa àwọn sọ̀hábà àbí tí wọ́n pa mùsùlùmí ẹgbẹ́ wọn lójú ogun. Ìsìn bẹ́ẹ̀ nù wọn al-mubashsharuna bil janna, ń bẹ́ẹ̀ nù wọn alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹlòmíín bẹ́ẹ̀ nù wọn tó ṣe Islam dáadáa dáadáa tó sì pa mùsùlùmí ẹgbẹ́ àbí tó pa sọ̀hábà. Inú hadithu tí anabuwa Muhammad wípé idha tawajaha al-muslimani bisayfihima fakilahuma min ali nar, mùsùlùmí méjì tó bá ti kọjú ìjà síra wọn, àtẹni tó múdà àtẹni tí wọ́n múdà sí, ọmọ náà làwọn méjì. Ṣé a wàá sọ pé àwọn yìí wọn náà wọ̀ náà ni àbí bò ni? Àkàrà ń fún làwùsà, ṣé wọ́n wọ̀ náà ni àwọn sọ̀hábà tí wọ́n ṣe Islam dáadáa àmọ́ wọ́n padà kọjú àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn? Àkàrà ń fún làwùsà, ṣé a sọ pé àwọn náà wọ̀ náà ni sà? Àrùn fún lọ.
Ọ̀rọ̀ tí ó dìpù ni.
Àkàrà ń fún lọ.
Fi ìṣubuha wàgùmùd, ẹnìkan ò lè ọ̀rọ̀ tó ṣòro ti òun ni àwọn àáfàá wọn ní alkafu amma shajara bainahum. Bàbá ti débi ọ̀rọ̀ àwọn sàhábà, gbogbo wàhálà tó ṣẹlẹ̀, àwọn àáfàá ní ẹ fọ̀gẹ́tì ẹ̀. Àmọ́ tí ò ní jẹ́ á lè fọ̀gẹ́tì ẹ̀ yẹn láì má lè sọ ọ́ mọ́ ní títorí àwọn tí ń kéwú, torí kí wọ́n kọ́ kalẹ̀ fáwa náà la kà á. Bàbá kánú kó ń bẹ̀ tá à ní sọ, àwọn tó kọ tàríìkì kalẹ̀ wọn gbọ́dọ̀ kọ́lẹ̀, wọ́n kọ́ kalẹ̀ kí àwa tí à ń bọ̀ lẹ́yìn ká lè mọ ogun tó ti ṣẹlẹ̀, torí èyí táwa náà bá fèsì kọ́ má jọ wa lójú. Ẹlòmíì lè máa ní pé kí ló tún kẹ́lẹ́ yìí pẹ̀lú Islam, òpònú èèyàn nù ni.
Kí ló kẹ́sìn bẹ́ẹ̀?
Kí ló kẹ́sìn eléyìí tí ń sọ yìí nísìnyí, kí ló kẹ́sìn bẹ́ẹ̀ eléyìí tí ń sọ yìí? Òpònú èèyàn ló ń tọ̀
Ṣe hadith ló ní kí ìlú le? Báwo ló ṣe jọra wọn?
Ẹ ibi tí ìlú lè dé yìí, ọ̀rọ̀ ogun bí ìlú ṣe rí náà kí ni ṣé ìlú lé táwa torí pé ìlú lé àdé sọ̀rọ̀ ẹ̀sìn mọ́.
Kò jọra wọn.
Mélòó mùsùlùmí ni wọ́n bi léèrè pé kí ló fa wàhálà nínú Ìsìlámù láàrin tẹ́lẹ̀sìn mi ò bèè lọ́wọ́ rẹ̀ wípé èyí ṣe táwọn sàábé para wọn, kí ló fà á? Wọ́n mùsùlùmí wọ́n wàá challenge rẹ̀, àwọn rò pé gbogbo mùsùlùmí làfà ni, wọn ò ní màpá láì màkà lọ́pọ̀ nù wa.
Allahu Akbar.
Agídí agídí ní kó bá mùsùlùmí kò ní mà láàyè dìrí wà láàyè dìrí anáwó láàyè dìrí láàyè àlámù wà láàyè yuridu an yata'allama.
Wàláyé kì wá lu ànáwó láyé dìrí.
Wàláyé kì wá lánàá láyé dìrí.
Àmọ́ kò ní gbà kẹ́
Kò ní gbà kó wọn mọ́. Tó bá pàdé àwọn tí ó challenge yẹn láfi ní wọ́n mùsùlùmí lè mà nípa ẹ̀sìn rẹ̀. Gbogbo àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ni wọ́n mà nípa tó de ikú tó pa báíbù. Mélòó ni wọ́n máa ń pa ikú tó pa Islam? Ọ̀gbọ́. Èèyàn fi gbọ́dọ̀ mọ̀, àfi gbọ́dọ̀ kọ́ láfi kàn lè kéwú. Wọ́n fi kọ́ wa nílé kéwú, gbogbo ẹ̀ ni wọ́n kọ́ wa. Tẹ́gbẹ́ tó máa ń kọ́ wa lómi nínú nílé kéwú, ẹ̀yin ó sì máa sun ẹkún, àánú Islam ó sì ṣèyàn. Òun náà ni wọ́n ń ṣẹlẹ̀ dì sí atalahan tọ́já sí pé gbogbo mùsùlùmí A máa bára wa jà ni.
Insha Allah.
Kí ni wọ́n ti wá dàbí ìgbà tí a gbọ́dọ̀ pé lẹ́gùn. Àmọ́ lójú ayé ànábì, mùsùlùmí méjì ò bára wọn jà, wọn ò kọjú ìjà síra wọn.
Sallallahu alayhi wa sallam. Akramakumullah.
Lójú ayé ànábì, ànábì sì kìlọ̀ kalẹ̀ pé la tarji'u ba'di kuffaran. Ẹ̀ ń sọ abẹ́ pé máa tẹnu ma, ẹ má di kèfèrí lẹ́yìn mi o, yadrib ba'dukum riqaba ba'd. Táwọn kan wà mú yìí dá tí wọ́n máa sọ̀rọ̀ àwọn kan kalẹ̀ nínú ẹ̀ mùsùlùmí. Ó ti yé báwọn. Èyí ń ní àwọn kan mú lọ́wọ́ tí wọ́n fi ní gbogbo àwọn tí wọ́n dájú ìjà kọra wọn, wọ́n ti kó onú Ìsìlámù, wọn di kèfèrí.
Àwọn kan làwọn mú lọ́wọ́ bẹ́ẹ̀.
Àwọn kan mú ìwọn lọ́wọ́ bẹ́ẹ̀.
Masha Allah.
Ọ̀gbọ́n mi yé?
Gbọ́yé sá.
Náà àwọn kan ní wọ́n mú àdísì kan lọ́wọ́ tánà Muhammad sọ wípé la taqumu sáà, alkiyamu ò ní dé inú àṣírátì sáà.
Sallallahu alaihi wasallam.
Ànábì ní alkiyamu ò ní ti dé àtà tẹkitẹ́tìlá fi àtàní azimatani, tí àwọn fíà méjì, àwọn pátì méjì tí wọ́n fi dájú ìjà kọra wọn,
Táwọn méjì sì wú.
Táwọn méjì sì wúwo, takunu baynahuma maktalatun azima.
Allah.
Ìjà ńláńlá, wọ́ọ̀ gidi tààrà, ráyọ̀tì tó ní agbára yóò ṣẹlẹ̀ láàrin mùsùlùmí méjì, àwọn fíà méjì tó jẹ́ mùsùlùmí.
Allahu Akbar.
Anabi ni wa da'awatuhuma wahida, da'awatuhuma wahida.
Wahida.
Nǹkan kan náà làwọn méjì sì ń pèpè sí.
Orílẹ̀ kan náà ni wọ́n ń lọ.
Tòhídì náà làwọn méjì ń pèpè sí, ìsìlámù náà wọ́n jọ ń pèpè sí. Ìsìlámù tán jọ ń pèpè sí náà, wọ́n tún máa wá jà lérí wípé ìwọ ṣe ìsìlámù dáadáa, ìwọ náà ṣe ìsìlámù dáadáa, èmi fẹ́ jọ̀gá nù ìsìlámù, ìwọ náà fẹ́ jọ̀gá nù ìsìlámù, yóò sì dìjà bẹ́ẹ̀.
Èmi fẹ́ ní jàmá, ìwọ fẹ́ ní jàmá.
Anabi ti Hadha alhadith muttafaqu ala sihhatihi, muttafaqu ala sihhatihi, hadithun sahih náà làdísì.
Sallallahu alayhi wa sallam.
Anabi sọ pé tó bá padà yá, wọ́n àwọn kan padà jáde, àwọn kan padà jáde, firikọ ó ti yé báwọn, firikọ wọ́n pín, wọ́n pín, wọ́n pín, wọ́n pín, Islam wọ́n pín káàkiri yẹlẹ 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 yẹlẹ. Anabi ti sọ bẹ́ẹ̀ kó tó kó kú láyé.
Sallallahu alayhi wa sallam.
Ó sì láwọn sàábé kọ̀ọ̀kan tá anabi ti sọ ntí ó ṣẹlẹ̀ fún kálukú wọn. Pé ntí ó ṣẹlẹ̀ sí wọ̀rì, ntí ó ṣẹlẹ̀ sí wọ̀rì, Ntí ó ṣẹlẹ̀, ọ̀nà tí wọ́n gbà kúrè, gbọ́rọ̀ tí ó ṣe rí ni.
Ọ̀nà tó gbà kú.
Anabi ti kéde gbogbo ẹ̀ kalẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Naam, kó tó di pé wàhálà wa délẹ̀, kí fìtínà ó tó ṣẹlẹ̀, nígbà tí Abubakar jẹ khalifa, kò sí wàhálà.
Ta'ala anhu.
Ẹnu wàhálà tó wà ń bẹ, kò sí wàhálà lọ́dọ̀ àwọn kìbáàrù sọ̀hábà. Ẹnu wàhálà tó wà ń bẹ ojú wàhálà àwọn alùrídà, àwọn tí wọ́n láwọn òsè ìsìlámù máa pé anabi táwọn anabi tó pé àwọn náà ló ti kún ọ, ìsìlámù tánu ni táwọn bá kéde kò sí ti ń jọ ẹ ṣe. Àwọn mani zakat, àwọn tí wọ́n láwọn yọ sàkámá, anabi táwọn yọ fún kọ́ ló ti kún. Abubakar ẹni yóò pé ni.
Ẹ máa yọ.
Ẹ yọ ni. Àwọn mutanabihun, àwọn táwọn náà ní tẹ́lẹ̀ náà ní òun àwọn lànàbí gbàtà ànábì tó kú tán, òun lànàbí, ẹ̀yìn ànábì lòun náà. Gbogbo ogun ni Abubakar lọ́jà náà tóun fi kú ọmọbẹ.
Ọjà. Àmọ́ mùsùlùmí ò fèsì mùsùlùmí lójú Abubakar.
Mùsùlùmí Àwọn rárá, wọn fèsì àwọn tí àwọn kìbáàrù sọ̀hábà ni wọ́n pawọ́pọ̀ báwọn yẹn jà.
Masha Allah.
Àwọn tí wọ́n jẹ́ jíǹkó, àmọ́ pé àwọn jíǹkó ọmọ wa bẹ̀rẹ̀ sí bára wọn fa wàhálà díẹ̀díẹ̀ àtìgbà tí Umaru ti jẹ, táwọn Bakiri ti yan Umaru kalẹ̀, làwọn kan ti ní àwọn kan ti kọ́kọ́ ń kùn sínú pé bóòlù Abubakar ṣe lè yan khalifa kalẹ̀ fáwọn.
Radiyallahu ta'ala. Khalifa
O ti báwọn èyí bí tí wàhálà ti kọ́kọ́ ń bọ̀ wá díẹ̀díẹ̀, òun ni mansha ul fitna. O ti yé báwọn fi awwal marra, lẹ́yìn gbàtà Abubakar lọ tán lọ́ba pé Abubakar nìkan ẹnu ọdún 2 tó lò, àbọ̀dún 2 kọ́, ẹnu 2 tó lò nìna lórí ló ṣe jọmjọmọ alátẹ̀yẹ Umaru lọ́ọ̀sàlẹ̀. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yòókù tí wọ́n ń jẹ́ khalifa mẹ́ta yòókù lẹ́yìn Abubakar, gbogbo wọn ọ̀nà tí wọ́n gbà kú ọ̀nà tó le ní.
Allahu Akbar.
Ikú àgbákò ni wọ́n kú.
Radiyallahu ta'ala anhu.
Ó ti báwọn. Òun ni Sayyidina Umar Abu Lu'lu'atil Majusi, òun ló pa Umar tọ́lọ̀ lè gún ní ọ̀bẹ mákànjẹ́.
Lérí ìrun.
Abu Lu'lu'atil Majusi, òun ló pa lérí irun. Abu Lu'lu'atil Majusi yìí kìí ṣe mùsùlùmí, ó ti yé.
Naam.
Kí ni ń tó fà á?
Tó fi di wípé ọ̀pá Sayyidina Umaru, odidi ọ̀rọ̀ kan ńlá nìyí àníyàbẹ̀ wọn. Ó ti yé báwọn, àmọ́ òun lọ pa Sayyidina Umaru.
Sayyidina Umar. Radiyallahu ta'ala anhu.
Umaru kúta ń múra tí ó lọ yan Usmanu kalẹ̀. Gbàtọ́ yan Usmanu kalẹ̀ pé wọ́n Usman, ọ̀ya.
Àbọ̀sí.
Wá bọ́ sí, wá gbà. Òun ni ó sì yan àwọn mẹ́fà kan tí wọ́n ń jẹ́ alùsùrà, àbí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀yàn wọn, ẹ lè fẹ́ kórí, ẹ fi kun lukùn, ẹ fa ẹnìkan, wọ́n fa Usmanu kalẹ̀ pé òun náà ni ó ṣẹ́kù. Ẹgẹ́ bá nábì tí fi àyè òǹkálùkù kalẹ̀, wọ́n ti wo bá nábì ṣe ibi tá nábì gbé òǹkálùkù sí.
Allahu alayhi wa sallam.
Wọ́n wá yàn án bẹ́ẹ̀ lérí pé wọ́n yàn án bẹ́ẹ̀, wàhálà tó ṣẹlẹ̀, àwọn nǹkan ṣẹlẹ̀ tó pọ̀ tó fi padà já sí ikú fún Sayyidina Usman.
Usman.
Ikú tó wá já sí fún òun ló wá bẹ̀rẹ̀ fìtínà ńláńlá yìí.
Tí ò tán mọ́dọ̀.
Tí ọ̀tán wá dùn ní ikú Sayyidina Umar. Gbogbo bàtà wíyí Ìsìlámù ètí ìpín o, àwọn mùsùlùmí ètí ìpín o, wọn è ní fírkọ̀. Àmọ́ kí ni Ìjẹ́ fírkọ̀, ìjẹ́ ànábì ti sọ kalẹ̀?
Usman kú tán.
Mo ti sọ lẹ́ẹ̀kan pa ànábì sọ pé mùsùlùmí padà pín. Wọ́n pinra wọn yẹlẹyẹlẹ. Ó ti yé náà. Nígbà tí Usmanu kú ni wọ́n ń wá ní ọkàn wípé wọ́n fi Àlí, wọ́n ṣe bẹ́yà fún Àlí. Ìṣe bẹ́yà fún Àlí láti dojú bẹ́yà àwọn orú kọ́ má ṣeé ṣe. Ó ti yé. Òun ló di ọ̀rọ̀ wípé àwọn kan dìde ní kíá àti Muawiya bùnú Abi Sufyan. Àwọn dìde wípé ọ̀rọ̀ pa jẹ khalifa, jẹ khalifa sóhun lọ́la kan nísìnyí, a ní a gbọ́dọ̀ mọ ẹni tó pa Usman, a sì ti mọ̀, a sì gbọ́dọ̀ ṣe kìsọ́ọ̀sì àgbẹ̀sán talẹ́ ni ó sì pa òun làlí.
Usman.
Síyáṣà nù tá à ń pè lóṣèlú nù. Torí wípé òun ni wọ́n rí wípé ọkàn tí ó jẹ Khalifa nabi.
khalifa.
Ó ti wá wọn.
Wọ́n fẹ́ fi síyáṣà bọ̀.
A fi síyáṣà bọ̀ láti fi da ojú kíní wúru ibi tí wàhálà ti kọ́kọ́ Tó ti kọ́ pilẹ̀ nù ni.
pilẹ̀ nù.
So wàhálà yìí wá pilẹ̀ bẹ́ẹ̀ lérí wípé alkisos makita ẹ̀ kọ́tùlù Usman, a gbọ́dọ̀ ṣe kìsọ́ọ̀sù, ká ṣe kí ni wọ́n ń pè kìsọ́ọ̀sù?
Ìgbà ẹ̀san.
Ìgbẹ̀san.
Lára ẹni tó pa.
Lára ẹni tó pa. Tásìlẹ́ni ọ̀pá òun náà ni Àlí ni wọ́n fi pàdé, ló fi já sí wípé Tọ́láhá àti Zubair bunu Awam, àwọn ń bẹ pẹ̀lú Muawiya. Muawiya sì ń bẹ ní Sham, Ali ń bẹ ní Kufa ní Iraq. Ó ti yé.
Àwọ̀yé.
A gbọ́dọ̀ ẹni tí ó gba ẹni tó pa Àlí, a gbọ́dọ̀ a sì ti mọ̀ tí wọ́n sọ fún ìyàwó ànábì ńgbà tí wọ́n pàdé rẹ̀ ní Hajj ní Maka, tí wọ́n sọ fún Aisha wípé tọ ẹni ó pa Àlí ló pa Usmanu, a sì gbọ́dọ̀ gbẹ̀san, ìwọ sì ni ìyàwó ànábì, ìwọ náà ló ṣáájú wa. Òun ni wákàtú Jamal ayébẹ̀kọ́. Òun ni Mọ́kẹ́ àti Jamal tí wọ́n gbé ìyá ńlá wa Aisha, tí wọ́n gbé gírí ẹ̀sìn èrè rànkúnmí nígbà kọ́ òun náà ń so kọ́ jáde ń so látara wípé wọn ò fẹ́ kí Àlí ó jẹ khalifa.
Ali ó jẹ khalifa.
Wákà Jamal yẹn, mùsùlùmí tó kú mẹ́ wọ́n lé ní 40,000
Allahu Akbar.
láwọn mùsùlùmí. Ibẹ̀ ni Tọ́láhà ti kú, ibẹ̀ ni Zubairu ti kú.
Àwọn òun náà sì pa wọ́n.
Tọ́láhà àti Zubairu yìí jíǹkó sàábẹ́ ni wọ́n. Kí la anabi sọ nípa ti Tọ́láhà? Anabi sọ wípé man arada an yanzura, man sarra an yanzura ila rajulin yamshi fawqa al-ardi wa qad qada nahbahu falyanzur ila Tọ́láhà. Anabi sì ń bẹ láyé. Anabi ní ẹni ó bá fẹ́ ma ẹni tí ń bẹ láyé, tí ń rìn láyé, ń rìn lékè yẹ̀pẹ̀, ó yìí ti kú, ń sì ń sẹ̀mí lókè yẹ̀pẹ̀, kó lọ wo Tọ́láhà yìí.
Bùnú Ubaydillah.
Bin Ubaydillah. Ó ti yé. Òun anabi ti sọ yìí òun kalẹ̀, òun ti kú kalẹ̀ kó tó kú. Ó ti yé.
Bọ́yé.
Àmọ́ ńgbà tí ó padà kú, ogun wákàá Jamal yẹn ló kú sí. Ó sì ó lọ ja ogun yẹn against Sayyidina Ali. Ó tẹ̀lé Muawiya. Ọ gbọ́ mi yé.
Akramakumullah.
Èyí Zubairu bùnú Awam, ìyá tó bí òun, ó ti yé báwọn, àbúrò bàbá nàbì ni. Òun ni Sọfíya bintu Abdul Muttalib, àbí kí ló ń pè wọn, Abdul Muttalib náà kọ́, Sọfíya. Òun ló bí Zubairu bùnú Awam. Anabi wa sọ fún Zubairu wípé anta tuqatilu aliyan, kánábì ó tó kú, ọjọ́ kan ń bọ̀ wá, wọ́n padà pè ọ́ pé wá dájú kọ àlí kọ́ bá jà, wa anta zalimun, tó bá yìí dájú kọ àlí tó bá lè jà, ọ̀dà alábòsí nù o.
Allahu Akbar.
Ọgbọ́.
Ànábì ti sọ kalẹ̀.
Anabi sọ kalẹ̀ fún yóò máa wò pé kí ni wọ́n pè mí àtàlẹ́ táfi wá já kò tí ì mà. Àfijọ́ tí ọ̀rọ̀ yẹn dé, àlí sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ njọ́ náà wọ́n jókòó ni anabi ní anta tuqatilu aliyan, wọ́n àtàlẹ́ yẹ padà ọ padà dájú jà kó àlí fàǹtà dọ́ọ̀lì wọ́n bá ṣe bẹ́ẹ̀ ọ̀dà alábòsínú wọ́n á wọ àlí wọn á rẹ̀ ní pé ah, ló fẹ́ máa ló fẹ́ fàjà wa. Àmọ́ njọ́ tí ọ̀rọ̀ náà dé, òun ti gbàgbé.
Allahu Akbar.
Wọ́n wá pa ní wákẹ́ àjẹmọ́lì, wọ́n wá pa Talha ibn Ubaydillah, wọ́n pa wọn mú balẹ̀.
Zubair.
Ó wá kù Zubair. Ó ti yé Zubair wá déwájú Àlí, ó fẹ́ dájú kọ Sayyidina Ali. Ó ti yé báwọn ní Ali wá wípé ọ̀ràn tí ọ̀rọ̀ ànábì pé anta tuqatiluni wa anta zalim, ọ̀ràn ọgbàgbé ni ọ̀ dájú ìjà kọ mi á ọ̀ wá rántí lẹ́ẹ̀kan náà, ọ wá sọ a'udhu billah. Ó ti yé báwọn. Kódà àwọn àfáà ní ọkọ̀ ẹ̀kan náà ló bẹ̀rẹ̀ sí kọrin. Ọgbọ́.
Àgbọ́yé.
Ọkọ̀ orin ọ̀hún mọ́ rántí ẹ̀.
Ṣe sàrà.
Kíní kan tarkul umur, tarkul umur wọn rántí tarkul umur allati akhsha awaqibaha. Ó ṣeun, tarkul umur allati akhsha awaqibaha fillahi ahsanu fi dunya wa fi din.
Allahu Akbar.
Wọ́n tarkul umur allati akhsha awaqibaha, kí n fi ọ̀rọ̀ kan, pọ́rọ́blẹ́mù kan tí ń bẹ̀rù àyèmọ́ntí ọgbẹ̀yìn rẹ̀ nígbà tí n bá pàdé ànábì, tí n máa ń tí ọgbẹ̀yìn mi, òun náà ní ìbá àlíjà yìí, kí n wá fi àlílẹ̀, kí n má bàjá má, kí n júlẹ̀. Ó ti bá wọn. Ọ wá ní fìláhì, nítorí tọ́lọ́hún, ọ wá ní ahzanu, èyí wọn dáa fún mi fi dúnìyà wá fi dìní ju kí n máa jà ń torí ayé àbí kí n jà ń torí kí mo fẹ́ lálẹ́ kìí lọ.
Allahu Akbar.
Ó ti yé ọ wá fi lẹ̀ bó ti wá fi àlílẹ̀, wá lóun padà sí ilé, ó kú ológun. Ojú ọ̀nà òun náà ni wọ́n ti pàdé ẹ̀ lẹ́ni tó pa, tí wọ́n pa òun náà.
Allahu Akbar.
Ẹni wọ́n pa òun gbà tí ro kan àlí, tí wọ́n gbà pé wọ́n ti pa Zubairu àdé ah, wọ́n pa àní ah, ọ̀rọ̀ anábì sẹ̀ abẹ́ sọ fún ẹni wọ́n pa ẹ lẹ́ anábì ní sọ fún pé anábì ní Bashir qatila, Bashir qatila ibni Zofiya bin nar, Bashir qatila ibni Sofiya bin nar.
Sọ fún kó dọmọ náà.
Anabi ní wà àlí ń bá kú tán, Zubairu tó rí ti ń lọ, wọ́n pa ni ẹni wọ́n bá wá pa bá ń sọ fún tó bá ń bẹ láyé jọ náà.
Kó dọmọ náà.
Onímọ̀lọ́dọ̀ mọ́ná.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Àgàrà fún lọ́sà.
Nítorí wọ́n béèrè ni wípé ṣé gbogbo wọn ṣé wọ́n wọ̀ náà ni?
Ṣé gbogbo wọn Ṣé wọ́n wọ̀ náà ni?
Sàábìsì ni wọn.
Bẹ́ẹ̀.
Ọ̀gbọ́.
Mubasharu náà bẹ́ẹ̀ nu wọn. Wọ́n ṣe Ìsìlámù dáadáa.
Wọ́n ṣe Ìsìlámù dáadáa náà. Òun ni Zubairu bùnà Awam àti tọ́lẹ̀ àwọn kúmbẹ̀ ni. After èyí, òun ló tún kan Ma'araka Dhovain. Sọfáìn yẹn, òun ni tí anabi sọ wípé ata tẹkitẹtila fi àtàní azimatani. Ìjọ tí pátì méjì tí wọ́n tóbi, tí wọ́n bá ti kóra wọn lójú láti bára wọn jà, ó ti bá wọn nínú àṣọràtò sa alikiyama ń débọ̀nù ẹwà tọdún ọ̀hún tó àdúgbò alikiyama tí mo sọ́jọ́ ó súnmọ́ àbí ó súnmọ́?
Bẹ́ẹ̀ni.
Mọ́sọ́njò ní ẹwùjọ́ tó ti jàjọ ọ̀hún, ìjọ òun ni anabi sọ pé alikiyama súnmọ́. Òun wá ní ẹ̀ Muawiya, òun kó àwọn ọmọ ogun dìde ní Sham. Sayyidina Ali, òun kọ́ ọmọ ogun tiẹ̀, ọ̀pálẹ̀mọ́ ọmọ ogun tiẹ̀ ní Iraq, ní Kufa. Wakilahuma muslimani.
Mùsùlùmí làwọn méjèèjì.
Azimani.
Wọ́n sì wúwo.
Kọ ìdáni.
Eléri ni wọ́n.
Ilé làwọn méjì tó wọ́n á dìde bẹ́ẹ̀. Ọmọ ogun tí Muawiya tẹ̀lé, ọmọ ogun tí Ali tẹ̀lé, Ammaru bun Yasir, òun wà nínú ọmọ ogun Ali tó tẹ̀lé Ali, tó lóun bá Ali lọ, nǹkan kan ò ní ṣe. Anabi sì sọ fóun náà wípé tẹkitúlù káfẹ́ àtúnbàgìyà.
Tó ń bá ríà. Bẹ́ẹ̀ni.
Àwọn pátì tí wọ́n kọjá là, ó ti bá wọn, wọ́n láṣejù tí wọ́n kọjá là, àwọn ni wọ́n pàwọ̀ tá anabi sọ fún Ammar ibn Yasir. So wọ́n wá kojú ara wọn bẹ́ẹ̀ láwọn méjèèjì. Nígbà wọn kojú ara wọn, wàhálà yìí bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀, wọ́n bẹ̀rẹ̀ ìjà, fìtínà ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni wọ́n ń para wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń para wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń para wọn. Ó wá jásí pé ní wákẹ́ àzọ̀fẹ́, mùsùlùmí tó kú, àwọn ọmọ ogun tó kú, mùsùlùmí ní gbogbo wọn, ọmọlẹ́yìn ànábì ni wọn, sàábé ní gbogbo wọn, 70,000 ni wọn.
Allahu Akbar.
Ẹ fi kún 40,000 tọ̀hún, 110, 110 ní mùsùlùmí iná ni wọ́n kú lẹ́yìn ànábì.
Allahu Akbar.
Tó jásí pé mùsùlùmí kan ò kú lọ́wọ́ mùsùlùmí lójú ayé ànábì, ọmọ mùsùlùmí kan ò sọnù má ànábì lójú, àfi tí wọ́n bá pa lógun kèfèrí.
Allahu Akbar.
Ọ̀gbọ́.
Sallallahu alayhi wa sallam.
Náà wọ́n á bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ń jẹ́ pé 25,000 lọ́dọ̀ Sayyidina Ali, 45,000 lọ́dọ̀ Muawiya.
Muawiya.
Tó ń gbà wá di pé ogun yẹn, wọ́n bẹ̀rẹ̀ ogun láti àárọ̀ ní Zofar iná ní oṣù náà, wọ́n bẹ̀rẹ̀ láti àárọ̀ báyìí, wọ́n sì bá ogun wọn dìrọ̀lẹ́, kọ́ra àwọn ọ̀ká ilé àwọn ọ̀ká lásàrì.
Allahu Akbar. Ibi tó gun náà lè dé.
Ọ̀gbọ́, ẹnìkan nígbà tá a fi wà nílé kéwú tí ẹnìkan àfa kan, Ọlọ́run bá wa sàlékún dáadáa fún wa.
Àmín.
Àmọ́ wa àmọ́ àwọn ń tá a bá ké lé kéwú, àmọ́ wa lọ́dọ̀ wọn pé ntí wọn kọ́ wa, ntí wọn kọ́ wa ni. Àwọn àtọ̀rẹ́ wọn kan wá jòkó, wọn wá jọ ń sọ̀rọ̀. Nígbà wọn wá ń sọ ìtàn yìí, ọ̀rẹ́ wọn wá ní gbà tó yà àsìkò tó báyìí dé, ó ti wá wọn kàn ní ẹ̀ẹ́dógún dúró sọ́ọ̀fù lílà. Àfa àtọ̀ tó jòkó tí wọ́n ní, ah, ẹ sì máa pa àwọn arọ́ tí ò múra káyìí wá.
Lójú ogun.
Mo ti máa ṣe wà lójú ogun.
Lójú ogun ẹsẹ̀ bẹ́ẹ̀.
Náà bí wọ́n ti fàánù ni.
Ara wọn nìyẹn.
Wọ́n wá bá débì kan, gbà wọ́n bá débì kan ni wọ́n padà wá Muawiya lọ́kọ́, ó rí pa àwọn ọmọ ogun ti sùn.
Ó rẹ̀ jà rẹ̀.
Ọ̀rẹ́jà rẹ̀ ó ti bá wọn, Àlí náà kọ́ wọ́n bẹ́ẹ̀. Ntọ́ wa kù ní wípé ẹ jẹ́ á ṣe ká fi gbogbo ẹ lẹ̀, ẹ jẹ́ á padà lọ sí takim. Ká lọ bẹ́ẹ̀ ká lọ fún ìdájọ́ ọgbọ́.
Àwọn yìí.
Àti kínní àti kejì, ká jòkó, ká yin àwọn tí wọ́n dájọ́ fún wa.
Dájọ́.
Báwo la ti ṣe? Ó ti yé. Òun ni wọ́n fi kójọ fún takim. Ìwà kójọ fún takim ni Muawiya kó àwọn èèyàn tiẹ̀ wá, Amúrù ọmọ Asi, ní Alina kó àwọn èèyàn tiẹ̀ wá, Abu Musa al-Ash'ari. Òun jẹ́ asa, òun jẹ́ ẹni tí Ali fà kalẹ̀, tọ̀hún náà fa Amúrù ọmọ Asi kalẹ̀. Gbogbo wọn jòkó lẹ̀. Báwo kí ni bó la wọ́n sọ̀rọ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ ńgbà wọ́n ṣe ìsìláwò, wọ́n ṣe gbogbo nǹkan tán. Nítorí wọ́n ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹnìkan ó dìde on behalf Imamu Ali, ẹnìkan ó dìde on behalf Muawiya.
Muawiya.
Talẹ̀ntì ọkọ̀ jáde sọ̀rọ̀, ó ti yé wọn ní ká Musa àti àdé ọ Kó wọn sọ̀rọ̀.
Sọ̀rọ̀.
Ńgbà wọn ní kó sọ̀rọ̀, ó ní tí ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni wípé ní báyìí ná kí Ìsìlámù kómi Ìsìlámù ọba àtòrò kọ́ máa fi sí wàhálà kankan lẹ̀ mọ́, ká tó padà máa ń tá padà máa yàn ìwọ Sayyidina Ali tó ń bẹ ní khalifa lọ́wọ́ ọdún 4, gbogbo nǹkan yìí fa gbogbo náà wíyó ọdún 4 ni o ní fìtínà fi ń lọ o, tí ò sí rọrùn nínú Islam títí wá dùn nísìnyí, rọrùn kan wọ̀ sínú Islam. Ṣé Islam ní rọrùn ni? Ẹ̀sìn wa gẹ́ ẹ̀sìn rọrùn ni, àmọ́ àwọn mùsùlùmí àfi rọrùn lò.
À ń rọ́ọ̀fù Islam ni.
À ń rọ́ọ̀fù ẹni. Anabi sì ni dínú yusru wa samaha, ẹ̀sìn rọrùn ni, ẹ̀sìn àlàáfíà ni. Adín ó ti bá wọn maakhus mina al-Islam, maakhus mina salam níbi láti mú wa, àmọ́ àfi salamu lò. Àwọn ọmọ aládé àlàáfíà, wọ́n pe àlàáfíà fọmọ Ọlọ́run, àlàáfíà fọmọ Ọlọ́run, wọ́n sì ń lo àlàáfíà wọn lóòótọ́. Àwa gan-an la sì ní ẹ̀sìn tó ní àlàáfíà ọ̀hún. Àwa làwọn fi jàgídíjàgan la fi ń lò.
A sọ àdọ́mọ aládé jẹ̀gbọ́n.
Kọ́sìm.
Akérèkúnlá.
Kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀? Kíní yìí ṣé kí n rìn síwájú díẹ̀?
Ẹ bá rìn síwájú náà, ẹ dákun.
Máa dàlá sáwọn èèyàn, àwọn èèyàn sì ń tẹ̀lé wa báyìí.
Ń tọ́ra bàbá. Ń tọ́ra.
Kí ni wọ́n á fẹ́ lò ń bẹ̀ ni wípé amúrò ọmọ asi wa ń pé Abu Musa al-Ash'ari ọwọ́n àǹdẹ pé tọ́ òun Abu Musa al-Ash'ari gẹ́gẹ́ òun gba ẹnu gbogbo àwọn tí wọ́n ń bẹ pẹ̀lú Ali, ó ti yé báwọn, wọ́n gbẹnu wọn sọ àwọn ní ṣíàtò Ali, àwọn tí wọ́n tẹ̀lé Ali nù.
Ali.
Ó ti yé. Òun yọ Ìmámù Ali, òun rẹ̀ olóye kókó olórí khalifa kọ́dá kẹ́nà kó lè sinmi lé.
Títí dìgbà tí gbogbo fi lójútù. Ọgbọ́
Àgbọ̀rẹ́ bàbá.
Bóun ti wí nù, kò jù báwọn náà lọ. Ó lè jòkó lẹ̀. Ó ní òun yọ, ó ní lọ́dọ̀ tóun, òun yọ Ìmámù Àlí, òun sì yọ Muawiya, káwọn méjì ọmọ lọ lẹ́kún lè sinmi ná. Wàhálà yìí pọ̀ lóde láti wá padà wá fẹnu kò bàbá ti ṣe gbogbo ayé tí ó fi rọrùn tí Ìsìlámù ó ṣe dáa. Ó jòkó lẹ̀ ọ̀nà tọ̀ ẹ ti gbọ́n wo tí ó wí òun ní gbọ́ ẹgbọ́ ọ̀tọ̀, alhamdulilah. Ọ̀yà lọ́dọ̀ Muawiya ńkọ́ ní amúrú ọmọ àṣìbá Wá dìde.
Dìde.
Àwọn tí wọ́n sì tẹ̀lé Àlí, àwọn ti sọ fún Àlí wípé kọ́ máa pè kí Abu Musa al-Ash'ari kọ́ máa pè, kọ́ máa yàn án ṣáájú láti sọ̀rọ̀ lọ́hùn. Ọ̀gbọ́.
Òun jẹ́ tún.
Torí wípé àwọn jẹ́ tù. Èyí ni baba Mudiru ń wípé torí wípé ó tutù, táwọn kan wípé ń bú sàbí onísàbí tutù, ó ti bá wọn, wọn léèyàn tutù dájú kó ló gbóná lọ. Ọ̀gbọ́, wọn léèyàn tutù ó dájú kó ní ó gbóná lọ. Wọn bá léèyàn tutù, ẹni tí gbogbo nǹkan rẹ̀ lálàáfíà nù, àmọ́ kò ní yí ẹni tí ó bá sọ̀tẹ̀. Ọ̀tọ̀ níbi tí ó wàá darí rẹ̀ lọ. Wọ́n á rún lọ, àmọ́ wọn ò rí bí fi wọ̀.
Bẹ́ẹ̀ni, wọn ọ̀rọ̀ náà.
Náà.
Amr bin al-As.
Amúrò ọmọ asi wá dìde ntìẹ, ó ní ntí Abu Musa al-Ash'ari ọmọ ìyá mi ntó wí hun ọlọ́rọ̀ gidi lọ́sọ̀. Ó ní sẹ́yìn sì gbọ́n tó wí, ó lóun yọ Àlí tí ń jẹ́
ọ̀gá òun.
Ọ̀gá òun. Ó ní bó ti yọ Àlí ni èmi náà kún un lọ́wọ́, mo bá yọ bẹ́ẹ̀. Ìwọ mọ́mọ́ Àlí lè sinmi lé gbogbo wàhálà yìí, ẹ ṣe ẹ ṣe wá ẹ ṣe ẹ ń dà lúrú, ẹ lè sinmi lé gbogbo wọn ni bẹ́ẹ̀ ni wọn lè sinmi lé. Muawiya tí ń jẹ́ ọ̀gá tèmi tí mo tẹ̀lé láti òní lọ, ẹ̀yẹ máa rólé ọ̀hún náà, ẹ wà lérí ẹ̀.
Òun lo síyáṣà.
Òun lo òṣèlú. Òun lọ́wọ́ tó fi jẹ́ pé ìkí Muawiya ni òṣèlú ti bẹ̀rẹ̀ nu Islam. Àwọn ni wọ́n pilẹ̀ òṣèlú.
Allahu Akbar.
Ọlọ́run fi òun fi síbẹ̀ à ní gbogbo ilé bá dàrú, wàhálà bá ṣẹlẹ̀.
Wàhálà tún ṣẹlẹ̀.
Tó ń gbọ́ yìí ti rí bẹ́ẹ̀, sẹ́yìn náà lè ní option àkọjá kí Kó relax, ó wá relax.
Ó relax.
Ibẹ̀ ni ogun míì ti tún ṣẹlẹ̀ against Ali látara àwọn tí wọ́n tẹ̀lé. Àwọn tí wọ́n tẹ̀lé yẹn, àwọn tí wọ́n tẹ̀lé, àwọn kan wá jáde ti Ali nínú wọn, àwọn ni wọ́n ń pè ní Khawarij.
Táwọn tó ń against yẹ.
Àwọn àyè against Ali wípé bá a sọ fún wọn pé kọ́ ọ mọ́.
Ẹ má fi.
Ẹlẹ́ẹ̀kejì, kí ló mú ọ, ìwọ tó jí adarí ogun wa àlífà nàbì, kí ló mú ọ tó fi lè gbà kí wọ́n pè yín pọ̀ settlement? Àwọn tó bá settlement yìí, àwọn yìí ṣe mùsùlùmí gidi. Àwọn Khawarij wí bẹ́ẹ̀, àwọn tí wọ́n ṣe mùsùlùmí gidi, mùsùlùmí gidi àwa dìde aláwọn fẹ́ kojú ja mùsùlùmí, àwọn náà sì kọ́kọ́ gbéjà wa wàlìbádìí wo aslam.
Ìsìlámù.
Nítorí bẹ́ẹ̀, n tó fi lè mú wa Àlí tó fi lè gbà tó fi gbé dáwùlà kalẹ̀, tó fi gbé khilafa anabi kalẹ̀, ó ti bá wọn anta káfíìrù. Àwọn ni wọ́n kọ́kọ́ kàfàrà
Ali.
Èèyàn wọ́n kàfàrà Àlí. Wọ́n sì nínú kínní tí wọ́n sì rè báwọn bá ẹni wọ́n bá ti ṣẹ̀ṣẹ̀ kékeré lọ́dọ̀ àwọn Khawarij, káfíìrì, ó di kèfèrí nù, ó ti di kèfèrí, kò gbọ́dọ̀ ẹni bá kúnlẹ̀ ń bọ̀ wá sọ̀kalẹ̀. Wọ́n bá láwọn bá àwọn ọba lè ṣe mọ́, torí ẹ̀ àwọn ó sì bá Àlí jagun. Òun ló fa wákẹ́à Naharawan. Ọgbọ́.
Khawarij ni wọ́n.
Àwọn Khawarij ni wọ́n dìde yìí wọ́n against Ali. Wọ́n wá dìde ogun pẹ̀lú Ali pé àwọn fẹ́ pa Ali àtàwọn ṣíà tí wọ́n tẹ̀lé, àwọn ṣíà tù rẹ̀ tí wọ́n tẹ̀lé Ali, àwọn bá wọn jà torí pé n tó ṣe òun kò ọba kìláfà nàbì jẹ́.
Allahu alayhi wa sallam.
O ti bá àwọn Khawarij yìí, gbogbo àwọn tí wọ́n jáde yìí, àwọn tí wọ́n há Alukurani ni, tí wọ́n ní mímọ̀ dé pàpín mímọ̀.
Allahu akbar.
Àwọn ni wọ́n wá dìde bẹ́ẹ̀, wọ́n wá bá Ali jagun Naharawan. Ọlọ́run wá ní kí Ali ó win ni wọn. Ọ̀gbọ́, Ali ṣẹ́gun wọn.
Masha Allah.
Àwọn Khawarij yìí já nàbì tí wàá sọ̀rọ̀ wọn kalẹ̀. Àwọn àfáà níbẹ̀ ni àwọn là kọ́kọ́ ẹni wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ bídíà nu Islam, lakọ́sí bídíà.
Láwọn Khawarij.
Àwọn Khawarij.
Ẹ bá yanjú kí ní kan mọ̀ sá. Àwọn Khawarij yìí gan inú Islam sí àkèfèrí náà máa ń sí wọn mọ́. Kèfèrí gan máa ń pe àwọn Khawarij yìí gan. Jẹ́ kèfèrí ni wọ́n.
Ẹ̀ẹ́ ń bọ̀ wá.
Bí kèfèrí náà, bí kèfèrí kọ́, àá sọ̀kalẹ̀ síbẹ̀ ń bọ̀ wá.
Lọ́tọ̀, òkè.
Anabi ti sọ, wọ́n ń pè ẹnìkan ní Zulkhuwaisira, Zulkhuwaisira At-Tamimi, Zulkhuwaisira At-Tamimi. Ó ti wá àwọn máa pè ẹnìkan bẹ́ẹ̀. Nígbà tá àná Muhammad ń bẹ láyé, lójú ayé àná Muhammad, anabi ń bẹ ní, wọ́n darí gasuwa Hunain, wọ́n darí ogun Hunain. Nígbà wọ́n darí ogun yẹn, wọ́n wá fẹ́ pín fíà àbíkílẹ̀ fẹ́hà, àbíkílẹ̀ ń pè má lò lè fẹ́hà. Ó ti bá owó èrè ogun àwọn gànáyìmù, wọ́n fẹ́ pín. Nígbà wọ́n fẹ́ pín, gbogbo sàábé ti jòkólẹ̀ báyìí. Ànábì wa ń pín, wọ́n fi tó ń kálukú lé lọ́wọ́: ẹ̀tọ́ tiẹ̀ ni, ẹ̀tọ́ tiẹ̀ ni, ẹ̀tọ́ tiẹ̀ ni. Ó ti yé. Ọwọ́ kan Zulkhuwaisira, ọkàn òun náà, ẹ̀tọ́ tiẹ̀ ni. Ànábì wa ń kọjú sọ àyìn fún kálukú ń tiẹ̀ ní Zulkhuwaisira yìí ni ọba kọjú sẹ́gbẹ̀ẹ́ kan, ní bá ń pé, ní bá ń ṣe síọ̀, ní sà ń kún, ní sà ń kún. Ọwọ́ ni ó ní kismatun ma urida biha wajhullah, kismatun ma urida biha wajhullah. Bí tí wọ́n kọ́kọ́ wínú, kismatun ma urida biha wajhullah, ìtumọ̀ rẹ̀ ni wípé ẹ̀wọ̀n nǹkan
tí wọ́n pè tán fojú
ètò wọn ń pín tán fojú ṣáájú, wọn fi ń pín.
Wọn àtorí Ọlọ́run.
Wọn àtòrí Ọlọ́run pín gbogbo tán ojú ṣáájú ni tí ń tọ́ ẹ̀kọ́ kàmí ni. Ó ti yé. Gbà tí ń wí bẹ́ẹ̀, ànábì ń gbọ́, ànábì ò wí nǹkan kan. Gbà wá rí pé ànábì ó sọ̀rọ̀ kọ́ sí ọkàn kọjú sí ànábì ni. Ó ní ya Muhammad sábìnú bá, ó ní ya Muhammad ittaqillah wa'dil. Ó ní wa Muhammad, ó ní bẹ̀rù Ọlọ́run, ẹsẹ̀ ẹsẹ̀ dọ́gbadọ́gba, níta ń ṣe yóò dáa, ìpínkùpín lẹ̀ ń pín. Ànábì wa kọjú sí wípé bẹ́ẹ̀ ni ànábì ọba wa bẹ̀rù Ọlọ́run má tí ń ṣe dọ́gba má, ta ló kù láyé tí ó bẹ̀rù Ọlọ́run? Sáwọn èèyàn lè gbà mí gbọ́ láì já sí wípé wọ́n rí bẹ̀rù Ọlọ́run lára mi, àbí wọ́n rí dọ́gbandọ́gba lára mi? Ṣebí dọ́gbadọ́gba mi àti bẹ̀rù Ọlọ́run yìí ló mú àwọn èèyàn wọnú Ìsìlámù wa. Wọ́n wá ń sọ fún mi bẹ́ẹ̀. Ó ti yé báwọn. Sayyidina Umar wa ni ìwà anabi da'ani adrib hulka, ọfà ìdàyọ pé òun ọbẹ̀ orí ẹ̀. Anabi ni dáàwó filẹ̀, àwọn èèyàn kan wá sọ mí lẹ́nu pé gbogbo àwọn sàábẹ̀ mi ní ń pa. Àmọ́ o, ẹnu èyí tẹ́ rí yìí tí ń bá lọ tán kọ̀pẹ́kọ̀pẹ́, ó ti yé báwọn. Léyìí tẹ́ rí yìí tí ń bá lọ tán kọ̀pẹ́, ẹ padà rí àwọn àjọ rẹ̀ yòókù, torí yọ la sọmọ gbé. Àwọn ni wọ́n fọ́ Islam.
Allahu Akbar. Nabi ti sọ̀rọ̀ wọn lẹ̀.
Anabi ti sọ̀rọ̀ wọn. Ọgbọ́.
Gbọ́ yé bàbá.
Ìgbà tí wọ́n wá jáde tí wọ́n ń di Khawarij, nígbà yẹn ni àwọn èèyàn tó understand Ọ̀rọ̀ tá nàbì Muhammad sọ.
ọ̀rọ̀ tá Nábì sọ. Allahu alaihi wasallam.
Àwọn ni anabi pè ní hudaza ul asnan shufa'a ul ahlam yamrikuna mina dini kama zahamu mina rọmya.
Yamraqu
Anabi ní bí a bá ti ríru wọn, anabi ní ẹ pa wọn.
Kafu lihiya.
Kasu lehiya, irùngbọ̀n wọn sì jàkìtì.
Muqsirina.
Mọ́kìsìrì na dìyàbà, èyí tí baba mudiru kà fún wa.
Yaquluna min qawli khairil
Khairul bariya. Anabi ti ròyìn wọn pé àmì tẹ́ fi dá wọn ma, gbogbo orú wọn bẹ́ẹ̀ tẹ́ bá ti rámì wọn lára wọn, àwọn Khawarij nù. Gbogbo ẹni tí ń bá ti ń kàfàrà mùsùlùmí, gbogbo ẹni tí ń pè wá ń kèfèrí, kìí ṣe alùsùnà, Khawarij ni.
Allahu Akbar.
Gbogbo ẹni tí ń wí pé torí pé àgé ṣòkòtò àwọ̀nà, torí pé à ń kúnlẹ̀ àwọ̀nà, torí pé à ń ṣègbà àwọ̀nà, torí pé à ń nírùngbọ̀n àwọ̀nà, torí kìnìún kan, torí pé à ń sáwí àwọ̀nà, gbogbo ẹni tí bá sì ń ṣe tẹkfír, torí pé fírkọ̀ mùkàfírà ni wọ́n ń pè wọ́n, firqatun mukafira wa firqatun mariqa.
Fira. Khawarij gbogbo wọn yẹn.
Alfirqatul mariqa yamrukuna mina Islam kama yamruku fahamu mina ramya. Wọ́n fi ń pè wọ́n ní alfirqatu almariqa.
Màríkọ̀.
O ti báwọn, gbogbo ẹni tí wọ́n sì ń bẹ dì sí báyìí.
Gbogbo fíà tẹ̀fìríyà láyé.
Fi'atun takfiriya.
Khawarij ni wọ́n.
Gbogbo khawarij ni.
Wọn kì í ṣe alùsùnà.
Wọn alùsùnà ò ní kàfàrà, kò sínú kọ́ídà alùsùnà Takfir kò sí mbẹ.
Alùsùnà. Wọ́n kàn ṣe ìdáhùn yẹn ni.
Gbogbo ẹni wá ti pè yẹn pé kèfèrí nù, àwọn kèfèrí nù, àwọn afẹ́ ẹlẹ́bọ, àwọn kìnnìkan kan, ẹni wọ́n bá ti pè àfọ̀hún súnfì láàfẹ́ ẹlẹ́bọ, àbọ̀pọ̀ yẹn kèfèrí, àbí ń pín iná pé lágbájọ́ wọ̀nà, lágbájọ́ wọ̀nà, khawarij ni wọ́n. Wọ́n yẹ ṣe alùsùnà.
Alùsùnà.
Àwọn alùsùnà àṣàyíra, màtúrídíyà, so ti get Ẹ̀hẹ́n, àwọn nìyẹn.
Akramakumullah. Inshallah, àṣírí tú lónìí.
So ẹlẹ́ẹ̀kẹta, kọ́sìm, òun ni wípé wọ́n wá jáde ti Àlí bẹ́ẹ̀.
Naam.
Ìgbà tí wọ́n wá ja ìjà wọn tán, Àlí wìn ni wọn.
Àlíwìn ni wọn.
Arábìnrin kan wà ń bẹ ntọ́ fa pípa Àlí nù.
Tọ́ni ẹ kí ló fà á tí wọ́n fi pa Àlí? Kí ló fà á? Ẹni ó pa Àlí òun ni wọ́n ń pè ní Abdulrahman bun Muljam. Abdulrahman bun Muljam òun ló pa Sayyidina Ali. Abdulrahman bun Muljam yìí, kí ló fà á tó fi wá pa Àlí? Nǹkan méjì ni. Alákọ̀ọ́kọ́ ni pé aáwọ̀ kan ṣẹlẹ̀ láàrin wọn àti Mugira bun Shu'ba, wọn wá kó lè bá Àlí. Àlí wá dájọ́ nígbà tí wọn ò tí ì yà, tí wọ́n jọ wà pọ̀. Àlí wá dá alẹ́bi torí òun ló jẹ̀bi, ó di Àlí sínú lákọ̀ọ́kọ́. Ó ti yé ìdí sínú òun lọ́wọ́ àánú pé òun lọ́kọ́ dìde ègèsì Àlí láti kó àwọn yòókù jáde pé àwọn fèsì Àlí. Ìgbà tó wá di pé wọ́n fèsì tó gun yẹn, tọ́jà jẹ wọ́n bí ogun ni, arábìnrin kan máa wá bẹ tí bàbá rẹ̀ ó kú sógun yẹn, ìyá rẹ̀ ó kú sógun yẹn, ẹ̀gbọ́n rẹ̀ ó kú sógun ni, ó wá kó òun nìkan. Ọgbọ́ obìnrin wa wò wípé ta ni ó gba ẹ̀, òun fẹ́ gba ẹ̀san lára Sayyidina Ali, òun wẹ́ni tí ó bá òun pa Sayyidina Ali lọ́wọ́ lè bá Abdulrahman bun Muljam wípé wà Abdulrahman bun Muljam ní tí mo fẹ́ wá bọ́ fún ni wípé Abdulrahman bun Muljam sì ni ó yìí ṣe tó ṣe obìnrin rí tí ó gbà fún un. Ọgbọ́.
Àgbọ́yé bàbá, ó ti bá sọ̀rọ̀ rí tí ó gbà.
Ó ti bá sọ̀rọ̀ fún wọn fẹ́ rí tí ó gbà.
Fẹ́ fi
Ọwọ́ wò pé eléyìí opportunity láti enter Abdulrahman bun Muljam. Ọwọ́ lọ lè bá ńgbà wà lè bá ọ ní ní tóun fẹ́ sọ fún ọ ni pé ọ̀rọ̀ tó ń bá wọn sọ lájọ ìpọ̀ ọ̀fẹ́ òun tó wọn ọgbà fún ọ, òun fẹ́ òun ṣe tán òun ọgbà. Ó ní ẹ ọ̀fẹ́ mi pẹ̀lú ògùn ọ̀rọ̀ yìí fi ọ. Àmọ́ gba sàdáàkì, ẹ̀ gba owó, ẹ̀ gba dáwúrì, gbogbo ntọ́ bá gbà ní dáwúrì rẹ mo ṣe tán láti fún ọ. Ó ń dáwúrì tó wọn gbà ní pé wọn fẹ́ kọ́ bá wọn pàlí. Ó ń tọ́ bá ti rí àlípa, ó ti san dáwúrì òun, òun máa kó bọ̀ wálé rẹ̀. Ọ gbọ́ kọ́sìm. Gbogbo eléyìí tá à ń wí nísìn, agídí ni ọmọ lò kọ̀ mọ́. Yọ máa ní kí ló kan ẹ̀sìn bí eléyìí? Kò ní kan ìwọ nígbà tí wọ́n lọ lè kéwú.
Afá rẹ̀ ló sì mọ́.
Àwọn tí ń kéwú, àwọn ọmọ àwọn tó lọ lé kéwú tí wọ́n sì máa ń tí wọ́n bá lọ lé kéwú, àwọn ni wọ́n máa gbọ́ yìí. Gbogbo bẹ́ẹ̀ tí ń gbọ́ yìí nísìn lẹ́yìn tẹ́ ń jẹ́ ọmọ kéwú akẹ́kọ̀ọ́ tẹ́ ń bẹ́yà yìí, bẹ́ẹ̀ tí ń gbọ́ yìí nísìn gbà tẹ́ bá ń padà kà, yóò wá rọrùn fún yín. Ẹ ti gbọ́ ẹnu kẹ, ẹ ti rí tíọ́rì, ẹ ti rí practical báyìí, ẹ kàn lọ ka tíọ́rì ni, yóò bá yé yín.
Yóò rọrùn.
So lọ́wọ́ ní ṣé tóun bá ti pa àlí òun ọ̀fẹ́ oníbẹ̀, òun ọ̀fẹ́ oní à àlí ti kú lèkẹ́ wọn akẹ́rù ẹ̀ kalẹ̀. Ó ti ìdí nu tó fi wá dìde. Báwo ló wọn wá sí wá jẹ́nu Ramadan? Ramadan wà ní 19 of Ramadan. Wọ́n wá ń kí àsùbà lọ́wọ́. Ó ti wá wá àwọn ọ̀bẹ mákànjẹ́ tí wọ́n ti rẹ pẹ̀lú sumum, ó ti wá kalẹ̀. Bó ṣe lọ mọ́sálásí nu, òun náà tó sáfù mọ́sálásí. Ẹ fi lè ké mùsùlùmí lòun náà.
Ah, mùsùlùmí.
Allahu akbar. Àlí kéwú tán, ó ké àyà tí wọ́n máa ké lẹ́yìn súra tán, ó di súra kan lókè. Ó wá rùkú lérí irun. Ó ti yé báwọn tí gbogbo wọn ti rùkú tán, lọkùnrin yìí dìde. Anabi sì ti sọ ọ́ tẹ́lẹ̀ ká anabi ó tó kú. Wọ́n sọ pé gbogbo ẹ̀ lànàbì sọ kalẹ̀, gbogbo tí ń ṣẹlẹ̀ yìí ló ń sí Ọlọ́run ti sọ kalẹ̀ bí ó ṣẹlẹ̀ tó wọn bá lọ tán. Anabi ní ashkol awalid, ẹni ó ṣe rí ibú jù nú àwọn ẹni àkọ́kọ́ tí wọ́n ti lọ, òun ni akiru náà ẹni ọ̀pá rànkómi sálíù èsì ń bá aṣọ àsìkò ha. Anabi ní òun ni ashkol, gbogbo ẹni ó ṣe rí ibú jù kó wọn anabi ó tó dé. Ó ti báwọn ẹni ó ṣe rí ibú jù kó wọn anabi ó tó dé, òun lẹni tó pa rànkómi Anabi sọ́ọ́líù.
Kọ́mi Sálíù. Òun ló ní mùtázù.
Anabi ni wa ashkol akhirin, ẹni tí ó wá ṣe rí ibú lẹ́yìn ìgbà tẹ́mi anabi dé yìí títí tá yóò fi parẹ́, kò sẹ́ni tí ó ṣe rí ibú tó alladhi yata'anuka ya Ali, ẹni tí ó gun wọ àlí nídà, ẹni tí ó gun ọ lọ́bẹ̀. Anabi wa va ashara ila mawdi it-ta'n, ila mawdi it-ta'n, ibi tí anabi wa fi ọwọ́ kan ọ̀kan kan ibi tí wọ́n ti gun, wọ́n fi ọwọ́ kan àdí pé ẹni tí ó gun ọ níbí nǹkan bá bí gbà tí wọ́n bá yẹn sáwàdà ni pé òun ni òun lẹni tó tí ó ṣe rí ibú jù láyé láti gbà tí wọ́n ti pa Àlí. Abdulrahman bin Muljam, ẹnìkan ò ṣe rí ibú tó dùn ní.
Òun ló gba mùtázù.
Òun lọ́wọ́ àmúta ṣe rí ibú lọ́lẹ̀ ká ọba.
Makubulu jẹ́ ìdígídà náà gbà ní ibú.
Ó lè ní ẹ̀ẹ́n kí wàá ní tuntun kò jẹ́ tuntun, ìwọ ká ń bá wí àwọn ọmọ kéwú tí ń kéwú lọ́wọ́ là ń bá yẹ ńgbà tí wọ́n láwọn àtọ́ kọ lẹ́kọ̀ọ́. Ó ní kí wàá ní tójú kí la gbọ́ rí eléyìí ṣe tuntun tuntun ni fún àwọn ọmọ kéwú tí wọ́n ń kéwú lọ́wọ́ tí wọ́n èyí tí ì débẹ̀. Ìwọ tó sì ní ọ̀jẹ́ tuntun mélòó rú ẹ̀ lọ́mọ.
Mélòó rú ẹ ọlọ́mọ eléyìí.
Bọ́ ọba mà ni òní da ìsìlámù rú.
Bẹ́ẹ̀ni.
Torí bọ́ ọba yẹ kó ọba mà ọ yẹ kí mímà tó ọmọ àwọn kókó bànújẹ́ bọ́ kọ́ má fi tún máa da omi ìsìlámù rú mọ́.
Masha Allah.
Ajẹ́pọ̀ ọ̀mánu yóò máa jẹ́ tuntun fún ọ, òun ló ti máa nì.
Tó mú yàn lọ́wọ́.
Tó mú lọ́wọ́ àwọn. So ọwa ńgbà tó wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ làlí wa rántí. Àlí wa ní ńgbà tó gún àlí bẹ́ẹ̀, òun ọba àwọn rúkú ọkàn gún àlí ni ọbẹ̀ má kàn jẹ àlí wo wọ́n sáré gbé àlí. Àlí wa ni ẹ má jọ lọ, wọ́n ní kí wọ́n lé wọ́n lé wọn mú àlí ní kí wọ́n lọ fi pamọ́. Àmọ́ bẹ́ẹ̀ fi pamọ́ sí wọn, ẹ má pa, ẹ má ṣe nǹkan fún, ẹ má fún lóúnjẹ, ẹ tọ́jú ẹ dáadáa o, kọ́dà ẹ pàrọ̀ aṣọ ẹ, ẹ gbóúnjẹ tó dáa fún, ẹ jọ máa jẹun. Ẹ wo Sayyidina Ali.
Radiyallahu ta'ala anhu.
Ẹ wo Sayyidina Ali, anabi ni Ali ni ẹ tọ́jú ẹ, ẹ fún lóúnjẹ dáadáa, nǹkan kan gbọ́dọ̀ ṣe, ẹ fún lóúnjẹ, ẹ tọ́jú ẹ dáadáa, ẹjọ́ gbádùn. Kódà ibi tẹ́ ẹ fi sí, ẹ má fi síbi tí ó ha púpọ̀ dípò tí ó máa ní lára. Ẹ má fún lóúnjẹ àárọ̀, tọ̀sán, talẹ́, ẹ sì kó sì máa change aṣọ, kó ká aṣọ rẹ̀ wá ń lé. Ali wa sọ àsọlẹ̀ pé bí n bá yé aburú tó ṣe fún wòye nítorí egun wòye, bóun bá yé òun sàmójúkú òfin láyà tàkìyàmà.
Allahu Akbar.
Òun sàmójú àjẹ kádàrá Ọlọ́run ni. Àmọ́ tí òun bá wá kú pẹ̀lú eléyìí, ó ti yé báwọn ẹgbẹ̀sán wọn lára rẹ̀ kẹ́ pa òun náà padà. Ali lọ sọ àsọlẹ̀ wọn kalẹ̀. So ngbà tí ó wá yá, Sayyidina Ali kú. Bí Ali ti wá kú, immediately tó kú ní Hasan ọmọ rẹ̀ ni wọ́n fi jẹ khalifa.
Ali.
Wọ́n fi jẹ khalifa, wọ́n fi Hasan jẹ khalifa. Àkọ́kọ́ ẹjọ́ tí Hasan ọkọ̀kọ́ dá tí ń jẹ khalifa, tí wọ́n ń búra fún gbúra báyìí, ó ní kí wọ́n lọ mú Abdurrahman bọ̀n Muljam wá. Ó ní wọ́n lọ pa bàbá mi, ń pa ọ́ fún ìwọ ti Ìsìlámù ni, kì í kí wọ́n fẹ́ pa ọ́ nítorí bàbá mi. Òun lọ́wọ́ ní kí wọ́n gé orí rẹ̀, kí wọ́n pa òun náà. Wọ́n wá pa Kọ́sìm.
Naam.
Bí wàhálà ìsìlámù ti
Bó ti bẹ̀rẹ̀.
Láti gbà òun ní fìtínà ti ń bẹnu ìsìlámù títí dòní. Ọgbọ́ àwọn tí wọ́n wá kú ní gbogbo wọn bẹ́ẹ̀ àti Abdurrahman ibn Muljam, ìjẹ́ kèfèrí lápè khawariji nù àkọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì ń pààyàn. Gbogbo àwọn khawariji, àwọn làwọn tí wọ́n máa wí pé umirtu ani uqatila nasa, ànábì wọn pa mí láṣẹ pé kí n má pa àwọn èèyàn, kí n má bá wọn jà.
Àwọn kàwárí.
Kí wọ́n tó ṣe la ilaha illallah. Àwọn khawariji wọ́n ń kírun, wọ́n ń gbàwẹ̀, mùsùlùmí wa náà ni wọ́n. Ó ti wọ́n bí Sayyidina Ali, wọ́n ní wọ́n Sayyidina Ali, wọ́n ní àwọn khawariji yìí tí wọ́n ń bá wọn fa wàhálà yìí, ṣé kèfèrí kọ́ ni wọ́n báyìí? Wàhálì ṣé wọ́n yẹ ṣe kèfèrí? Sayyidina Ali ní a fil kufuri farraw.
Fìlìkúfúrì.
Farraw.
Farao.
Inú kúfúrú náà wọ́n sá kú ònú kúfúrú fáwọn ọ̀fẹ́ di kèfèrí náà ni wọ́n yẹ sá. Farraw fil kufuri. Ah, tọ̀tọ̀ bá rí bí àwọn ajẹ́ pé mùnáfìkì ni wọ́n ń sèyí, wọ́n ń sọ̀hún. Ó ní innal munafikina la yazkuruna Allaha illa qalila. Ó ní mùnáfìkì tọ́lọ̀ fi ròyìn wọn ni pé àwọn mùnáfìkì wọn ò ní rántí Ọlọ́run àfi díẹ̀ díẹ̀. Àwọn eléyìí rántí Ọlọ́run tààrà, wọ́n ń sin Ọlọ́run tààrà.
Kí láwa pè wọ́n báyìí?
Wọ́n ń tìláwà tààrà, wọ́n mọ mímọ́ ẹ̀sìn tààrà.
Hakùrá ní bámu.
Wọ́n ha Kùránì bámú. Ó kọ́ wọn láwọn pè wọn, ó ní ikhwanuna alladhina bagaw alayna. Ọmọ ìyá wa náà ni wọn, àmọ́ wọn kọjá àlà lérí wa, wọ́n mutashaddidun.
Wọ́n lé kókókó.
Muta'ammikun, ọgbọ́, muta'assifun.
Wọ́n kọjá àlà.
Mutanatti'un. Wọ́n dájú ìjà kọ wa, bagaw alayna.
Wọ́n hàn wá lé mọ̀.
Wọ́n dájú ìjà kọ wa, wọ́n gbẹ́rù gbari lérí wa, wọ́n hàn wá lé mà. Ó ti yé báwọn. Àwọn ní Sayyidina Ali ní olórúkọ tá a pè wọn nù. Èyí ń ní àwọn àfa òun ní kíní mú lọ́wọ́ pé tọ́ ńgbà tá a lè ti lè sọ báni, a gbọ́dọ̀ pé wọ́n kèfèrí. Ìzàn àwa àwọn khawariji wọn yé ṣe kèfèrí, mùsùlùmí náà ni wọn, ara wa náà ni wọn, ẹlẹ́sìn wa náà ni wọn. Ó ti yé báwọn. Àwọn ní bugatu ni wọ́n ń pè wọn, káwọ́ mú bugatu àbí.
Bẹ́ẹ̀ni, kọ́ mú bugatti.
Bugatu.
Àwọn thugs.
Àwọn tọ́ọ̀sì ni wọn. So àwọn ọmọ ìyá wọn ní gbogbo ẹni wọ́n bá gbé ẹ̀sìn dé tí ò jẹ́ kí ìlú ó sinmi ní wípé bẹ́ẹ̀ bá ṣe yí kúfùrù, ẹ bá ṣe yí kúfùrù, ẹ gbọ́dọ̀ sí báyìí, ẹ gbọ́dọ̀ sí bá, ẹ má kúnlẹ̀, ẹ má jòkó, ẹ má dìde wúwọ̀, ọba ń dègbò, ọ má tọ̀ lóòrò.
Ọba rẹ́rìn jù.
Má jòkó jù, má fi àkàn sùn, bọ́ba fi àkàn sùn ọwọ́ náà, bọ́ba ṣe bá wọ̀ náà, má ta kàkà sùn ọwọ́ náà, má fi síbi jẹun ọwọ́ náà.
Wọ́n lo tẹ̀sùbá.
Má dùnà, má dá irun ẹni ọba ànábì sépèlè, ẹni ọba dá irun dúdú wọ́n lọ sépèlè wọn.
Allahu alayhi wa sallam.
Bọ́ba ṣe wọ́ ló lè dá irun ẹ, ọba kun rẹ́dì, ọba kun kọ́lọ̀ yẹ́lò, ọba kun kọ́lọ̀ kílò kọ́ rẹ̀, ọba kun ní dúdú.
Ìṣòro rẹ̀ nu kò yọ.
O ti yẹ báwọn kọ̀yọ́, kò sí nǹkan, kò sí nǹkan kan. Ẹni tó bá dá irun nínú ìsìlámù ní dúdú, Dúdú nìkan la gbọ́dọ̀ dáyẹ̀ lẹ́yìn dúdú ẹlòmíì wà lọ lè mú pínkì, yóò wá dáyẹ̀ irun gbọ̀nyìn pínkì, yóò dáyẹ̀ ní ẹja ní sunan àti sunan. Àmì ẹni bá ti dáyẹ̀ rẹ̀ dúdú, ó ti kú òun sunan. Kí ló kan irun dúdú àti irun funfun nù tá à ń sọ yìí? Sẹ́yìn wọn lẹ̀sìn. Gbogbo àwọn nǹkan tí yóò mú làákà ìwà nú ẹ̀sìn wọn ni wọ́n wàá mú kankan, èyí tó mú làákà ìwà gan wọn nílò.
Masha Allah.
Àwọn yìí wọn khawariju ni wọn yẹ kí ahaluzunna. Àwọn ọmọ ẹ̀yà wa ahaluzunna tí wọ́n ń bẹ pẹ̀lú wa, àwọn làwọn tí ọjà sí wípé bá a ti ń ṣe kọ́dà tó bá kù díẹ̀ káàtó, wọ́n fọgbọ́n sọ fún wa wípé ẹ bá yẹlẹ yìí padà, wọ́n fi làákà yìí sọ tí wọ́n mọ̀ yìí pé ara wa ni wọ́n.
Alùsùnà wal jamaa làwọn.
Àmì ìtọ́ bá ti ní anta káfíìr, anta káfíìr, àwọn mùkáfíra, àwọn khawariji ni. Gbogbo ẹni wọ́n bá ti pé mùsùlùmí kèfèrí pátá, khawariji ni. Ibi tí mò ń lọ nù. Àmọ́ bọ́n jẹ́ khawariji wọn náà, àwo tún wá gbọ́dọ̀ pè wọ́n ní kèfèrí, torí ìbéèrè tó béèrè pé ṣé kèfèrí ni wọ́n.
Kèfèrí ni wọ́n.
Tábà tún wá ní wọ́n wọ̀ náà, ajẹ́pàwá náà ti di ara wọn nù ni, àti ra khawariji nù ni. Gbogbo àwọn tí wọ́n pa sógun Sọ̀fẹ́ni àti Jamal, àtàwọn tó pa, àtẹni ó pa Sayyidina Ali, àtẹni ó pa Usman, gbogbo wọn mùsùlùmí gbogbo wọn.
Jamal,
Ó ti yé báwọn, mùsùlùmí gbogbo wọn, bùgátù ni wọn. Ó ti yé báwọn, àmọ́ laysu káfírín.
Wọ́n yé ṣe kèfèrí.
Wọ́n yé ṣe kèfèrí, mùsùlùmí wa náà ni iná ni wọn.
A sì lè sọ pé wọ́n wọ̀ ní.
Àwa lè sọ fún wọn wọ̀ náà.
Torí ìyíwọ̀n tán ṣe.
Torí ìyẹn tí wọ́n ṣe. Ó ti yé báwọn. Ìsìláàmù tí wọ́n ṣe ọkọ̀ fún wa ká pè wọ́n ní ẹni tí ó wọ̀ náà. Ìwà tí wọ́n wù yí ọkọ̀ fún wa ká pè wọ́n ní pé ẹni tí ó wà lè jẹ́ náà. Tọ́ba ti wá rí bẹ́ẹ̀ lápàdà wá lo àlìkáfọ̀ àmọ́ sàjára ẹ̀hẹ́n ìtumọ̀ rẹ̀ bí a ti wá gbẹnu sọ̀hún nù. Torí ọkọ̀ ọmọ pé ẹ bá wọn afáàní àlìkáfù wọn ni adákẹ́ ká má sọ òun, wọn ò ní a má sọ nítorí ká má dájọ́ ni wọ́n wí.
Má dájọ́, má dá sí i.
Àmọ́ wọn ní a sọ ká lè fi kọ́ àwọn tó kù ní Ẹ̀kọ́.
ẹ̀kọ́.
Bàbá sọ bò làwọn gbogbo nkálukú ó yẹ yín nísìnyí àbí ó yẹ yín?
Ó yé bàbá.
Bóun gbogbo nkálukú ó ṣe mọ̀ nísìnyí, àtẹlómìnà tí ń kọ́ ní tí ń gbọ́, àtẹni ó ti kà á, ó ti kà á o, nítorí wọn ń tún gbọ́ ni òun náà wá ń sáyẹ̀nsì pé bẹ́ẹ̀ ni. Torí èyí tí ń wí pé kò jẹ́ tuntun, kọ̀ọ̀ká kọ̀ọ̀ká nǹkan kan.
Kò mọ́.
Ọmọ bá yọ dà ọ ẹsẹ̀ gbọ́ ni wọ́n fi sísítẹ́ẹ̀mù gbé, wọ́n yẹ fi sísítẹ́ẹ̀mù gbé ìmọ̀ àkọ́ ni.
Sísítẹ́ẹ̀mù gbá ìmọ̀ kan.
Gbogbo eléyìí ni baba Alágége ti kọ́ wa. Ọlọmọsá jẹ́ bàbá ogun bàbá àsàlẹ́kọ̀ àlàáfíà wọn. Ibi tá ti mọ̀ wípé àwa gbọ́ agbọ́ bàbá wa yé nu, gbogbo ń tà wí ni baba Alágége ti kọ́ wa. Ọba sì lóò kéwu baba Alágége, gbogbo ń tà wí ni kò lè yí ọ lè mà set get. So bí àwọn àrùn wọn ti rí nu, kọ́lọ̀ nǹkan wọlé àndẹ́ Muhammad kọ́ má ba Ìsìlámù jẹ́. So òun ni pé ẹnìkan ò lè sọ wípé wọ́n wọ̀nà, ẹnìkan ò lè ní. Kọ́dà mo tún ra kọ́ lẹ́sẹ̀ ẹ̀dínà àlíyú pé gbogbo àwọn tọ́jà ní sọ̀fáìnì pátá àti Jamal ọmọ àlìjáná gbogbo wọn. Mo tún wọ ìhun náà, ó tún lè ka ìhun náà. Ìbẹ̀lẹ̀ tí wàá mà wípé bí mùsùlùmí bá ṣe nǹkan, tó bá ṣe nǹkan kan tó wúwo tí ń jẹ́ ẹ̀ṣẹ̀, ọ gbọ́dọ̀ kàfàrà rẹ̀ torí pé ahlul kíbùlà ni wọn. Èyí tí mo sọ lẹ́ẹ̀kan yóò á dáhùn wípé ebi wọn náà lọ sọ pé ànábì ní àṣìkọ́lẹ̀ àkìrín, ẹni ó ṣe rí ibú jù òun ni Ibnu Abdurrahman Muljam. Oṣù tó wá nígbà náà kò ní wọná, sẹ́ni tó ṣe rí ibú ò ní wọná ni rárá. Àṣìkọ́ ti akiru nakọ, àṣìkọ́ ti ahlu kúfúrí làwọn. Amma Abdurrahman bun Muljam àṣìkọ́ ahlil kibula iná lòun.
lòun Àmọ́ màsíru tiẹ̀.
Màsíru tí Ọlọ́run nìkan ló bá máa yín o. So ti gẹ́ẹ̀tì báyẹn. Ẹ̀ torí kẹ́ ẹ ṣe gbogbo mùsùlùmí náà ní wà àlìjánnà.
Kìí ṣe
Gbogbo mùsùlùmí kẹ́ wà àlìjánnà.
Kìí ṣe gbogbo mùsùlùmí ni ó wọ
àlìjánnà. Ogun akọ èyí wọn ẹ sọ yín òdìgbà mi.
Ẹja parí ẹ bẹ́ẹ̀ o.
Bá ń sọ yìí mi.
Ẹja parí ẹ bẹ́ẹ̀ o.
Gbogbo mùsùlùmí wà àlìjánnà, bàbá sì lẹ́rìí nígbà gbogbo mùsùlùmí pátá náà wà àlìjánnà mẹ́rin ọ̀hún wá.
Gbogbo mùsùlùmí kọ́ ní wà àlìjánnà.
Kìí ṣe gbogbo ẹni tí èé ṣe mùsùlùmí ní ọ̀wọ́ náà.
Sẹ́ni tí èsè mùsùlùmí lè wà àlìjánnà.
Ẹni tí èé ṣe mùsùlùmí tí ó wà àlìjánnà ń bẹ.
Tájọ pàdé àlìjánnà.
Ẹni ó sì jẹ́ mùsùlùmí tí ò ní wà àlìjánnà ń bẹ. Ó ti bá ẹ fi hàn òdìjọ́ mi Kọ́sìm.
Akrakumullah.
Mo fẹ́ ṣe láàrin ìṣẹ́jú 5 péré. Mo fẹ́ ṣe àǹfààní fún àwọn èèyàn wa. Àwọn okọ̀ Ọlọ́run kọ̀ọ̀kan tá à ń fi ń ṣe àǹfààní fún wọn fáwọn èèyàn. Wọ́n wá àwọn kan wọ́n sà ń pè mí, bẹ́ẹ̀ ni wọ́n ń pè mufti. Ó ti bá wọn.
Àwọn èèyàn ń béèrè.
Ó tún wá ń jẹta tún wá bá mi, ẹ tún wà ń Ṣakí, ẹnìkan tún wá bá mi kí bàbá ẹ dákun, gbogbo àwọn sẹ́tẹ̀ ń fún wa làwọn ń ṣe. Èyí tún ń lọ lánàá, lẹ́nìkan tún dá ń dúró, wọn ò mọ rí lọ́ba kí mi. Ó ní gbogbo sẹ́yìn báyìí là ń ṣe, àmọ́ ẹ ti fún wa pẹ́.
Àwọn èèyàn ń ṣiṣẹ́ wà láì làzim.
Wọ́n ṣiṣẹ́ o.
Ẹ jẹ́ wá fún wa ní ọ̀kan lónìí, a fi ṣàǹfààní fún yín. Níta àrán pọ̀ ní òjá arántí yín o ma ọ̀gbọ́.
Àgbọ́yé bàbá.
Níta àrán ṣe kí ni?
Ó ti pọ̀.
Ọ̀pọ̀ náà.
Fáìlì pọ̀ lọ́fíìsì ló fà.
Iṣẹ́ tí mo fẹ́ jù lẹ̀ yìí kọ́ sí mi.
Agara nǹkan la.
Wàláhi làzim, bí yẹn bá ṣe mo ṣe yìí rí òsì òtí yẹ kọ́dà bí nǹkan yìí bá dáhùn lára rẹ̀, wọ́n ní wọ́n kan kò sí ń ta gbogbo ń ta bá lò wọ́n ń gbọ́wọ́lé, wọ́n yé gbọ́wọ́lé eléyìí.
Ajẹ́gun ti gbélé yìí wá.
Ó ti bá wa.
Automatically.
Wọ́n náà ó rí pé ó ti bá wa.
Agara nǹkan la.
Gbogbo ntí ò ní jí ọ́ dá Ọlọ́run ti tẹ̀lé wa. Kí n sáré sọ ní kíá.
Pápá bàbá.
Kí ni nǹkan náà?
Agara nǹkan la.
Birabil falak birabil nas, kul a'udhu birabil falak, kul a'udhu birabil nas, 70 70. Mo ti fún wa birabil falak birabil nas kárí àmì ẹ̀ wá gbélé ẹ̀tún yẹ ilé yìí wò, ẹ̀ bá kó múna wa.
Dán wò.
Kul a'udhu birabil falak, kul a'udhu birabil nas, 70 70, adàdí kúnnu.
Masha Allah.
Adàdí kún.
Mo ti rí inú bàbá.
Òun nu.
Automatically rí bẹ́ẹ̀.
Rí bẹ́ẹ̀, adàdí rí bẹ́ẹ̀, òun nìyẹn o. Náà wọ́n wàá hàn birabil falaki, wọ́n hàn birabil nas.
70 70.
70.
Akara nǹkan.
Wọ́n gbé kalẹ̀ báwọn. Ọ wàá wá egbò túdé.
Masha Allah.
Kí n mọ̀ pé?
Egbò túdé.
Egbò túdé.
Akara nǹkan la.
Ẹ̀hẹ́n, ọlọ́lẹ̀ wa tó bá wá egbò túdé ọ̀hún, ó gé díẹ̀díẹ̀. Ọlọ́run ló ní egbò ni, èèyàn kò ní, èèyàn kọ́sẹ̀ dẹ́, Ọlọ́run ló ní.
Masha Allah.
Wa ma min shay'in illa yusabbihu bihamdi walakin la tafqahuna tasbihahum. Gbogbo ntọ́lọ́run dání ń sàfọ̀mọ́ fọlọ́run. Àmọ́ ntọ́ fa tí wọ́n fi pè é ní túdé ni wípé wọ́n rí wípé wọ́n lò wọ́n rí wípé ń tú ntí ó dé.
Akara nǹkan la.
Wọ́n sọ di túdé. Ó ti yé, wọ́n wá gé, ọ wá gé. Ó ti yé ba, bó sì wù ọ́, o lè gbé lódìdí sínú ẹ̀.
Masha Allah.
Ọ wá bu omi tí ó fi fọ hàntú ni. Ọ wá ara egbò túdé wọn sínú ẹ̀.
Ọ̀rẹ́ nu ọ̀tún.
Yóò sun ọjọ́ kan tí ó yípo 24 hours. Ó wò ó kà ó rí pé ó yípo 24 hours, make one day.
Day.
Torí gbogbo ẹni ó wáyé, gbogbo ẹni ó wáyé láàrin 24 hours ló wáyé.
Bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀dá tó wáyé àárín 24 hours ló wáyé. Náà tó bá ti wá fi báwọn, tó bá ti lo 24 hours ni, ó yọ egbò tún ní nkú mbẹ, omi ni lọ́wọ́ àfi fọ bẹ̀rábìlì falaki bẹ̀rábìlì nas. Dédé ntọ́ bá wà lè mu tán lẹ̀ kan náà lómi wọn jẹ.
Akara nǹkan la.
Tó o lè bomi tómi wọn bá pọ̀, ó bu dédé ntọ́ fi fọ bẹ̀rábìlì falaki bẹ̀rábìlì nas mbẹ.
Níbẹ̀.
Ọ gbọ́.
Àgbọ́yé.
Tó bá wà bu báwọn, tó bá ti wá fẹ́ lù lálẹ́, ọ kọ́kọ́ lè sinra. O ti tó bá ti wá sinra tán, ọ sàlùwàlá. Tó bá sinra wọn tán, ó sinra kí gbogbo ntí ń bẹ lára rẹ̀ wọn kó oògùn tí ń bẹ lára rẹ̀ wọn kó ń bẹ kíkiní yóò lè ráyè wọlé.
Masha Allah.
Tó bá sin dọ̀tí wọn náà, ọ wá sàlùwàlá bẹ́ẹ̀ immediately bẹ́ẹ̀. Tó bá sàlùwàlá tán, ọ gbé bẹ̀rábìlì falaki bẹ̀rábìlì náà tó fọ̀pọ̀ tó fomi egbò túdé fọ́.
Fọ́.
O ti ó gbé lọ́wọ́. Ẹni tí ó bá wá síbi tó ti lè rí àǹtú hàn, tí egbò túdé yẹn bá ti lo 24 hours náà, kó gbé síwájú rẹ̀, kó ṣe bẹ̀rábìlì falaki 70, bẹ̀rábìlì nasi 70, kó ṣe sínú rẹ̀, yọ̀dà sẹ́.
Akara nǹkan la.
O ti bá wọn. Ẹni tí ó bá rí gbò túdé, èyí wọn ọ̀rọ̀ ọjọ́ mi tún nìyẹn bí iṣẹ́ ti wà nù.
Ẹni tí o bá ti régbò túdé yóò máa ráǹfààní mi jẹ.
Yóò máa ráǹfààní mi jẹ bí iṣẹ́ ti wà nù. Náà tó bá ti wá gbé lọ́wọ́ bá ní, ọ wá wí báyìí wípé Allahumma, ẹ wí bẹ́ẹ̀.
Allahumma.
Ya musahila zedid.
Ya musahila shadid.
Wa ya mulina alhadidi.
Wa ya mulina alhadidi.
Wa ya munjisa alwaidi.
Wa ya munjisa alwaidi.
Wa ya man huwa.
Wa ya man huwa.
Kulla yawmin.
Kulla yawmin.
Fi amrin jadidi.
Fi amrin jadidin.
Akhrijni.
Akhrijni.
Min hilkil mudiki.
Min hilkil mudiki.
Ila sa'ati tariqi.
Ila sa'ati tariqi.
Ọgbọ́.
Àkàrà àwọn kan là kútùbà yìí gan inú kútùbà yìí ó ti já mọ̀ pé ajẹ́gùn ti bá wa.
Bíkà àdìfáwù wíbẹ̀.
Bíkà àdìfáwù.
Máa la àtìkù.
Máa la àtìkù.
Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Wàlá hawla wàlá quwwata illa billahi al-aliyyil azim.
Wájẹ́ ń wílẹ̀ kan kọ́ wa sarda Allahumma ya musahila sadidi wa ya mulina al-hadidi wa ya munjisa al-wa'idi wa ya man huwa kulla yawmin fi amrin jadidi akhrijni min hilkil mudiki ila sa'ati tariqi Bíkà àdìfá umala àtìkù wàlà hawla wàlà quwwata illa billahi ilà àlẹyé ayé. Ọ wà ké méje sí i.
Ọ̀kẹ́ kútúbà yìí.
Ó kórè ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mejì. Ọba ti pé méje ọ̀hún ọ̀la nìyàn, ọba pé méje, ó wá mú àǹtún bẹ́ẹ̀, o ti ó gbé lọ́wọ́ báyìí ni. Ọba ti pé méje, tó bá ké mọ́sẹ̀ wí, ọ wà mú.